Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la tún gbé kayín mọ́lé láàárọ̀ yìí ní kùtù àì ní gbígbóná fẹlifẹli yẹmọ̀ bá a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wa. Láàárọ̀ kùtùkùtù báyìí la máa jí kayín, a máa gbé kayín mọ́lé. Bẹ́ẹ̀ ni, bó ti ń gbóná ní fẹlifẹli bí ti ń jáde láti inú óvùn báyìí, àwẹ̀ ó ń yọ́ bọ́tà ní o, àwẹ̀ èjì ó tutù. Bẹ́ẹ̀ náà làwọn ó ṣe máa ṣáàfù yín ní gbogbo àràárọ̀ tó bá ti di aago 7 tí ó fi di aago 8:30 báyìí. Iná lẹ́ẹ̀mọ jàǹfààní ìròyìn àjímọ́ná láti ìkànnì alára àgbàyédá, ìkànnì SIP 89.1 FM. A sì kí yín káàbọ̀ láàárọ̀ yìí sórí àkọ́tún ètò ìròyìn àjímọ́ná fún tòní. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, ojúmọ́ ire náà ló mọ́ wa o. Ojúmọ́ aláyọ̀ ni, ojúmọ́ dùnnú ni, ojúmọ́ ire náà ni ó sì máa mọ́ wa. Olúwa tó jí wa sáyé lónìí, ó ti mọ tá a nílò, yóò sì ṣe fún wa bá a ti fẹ́. Wọ́n ní òkèlè báyìí kì í ráwọn ọbẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, gbogbo nǹkan tá a fẹ́ lónìí, Ọlọ́run Ọba yóò ṣe fún wa. Ní lọ́jọ́ àìkú o, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, ikú ó jìnnà sílé wa, kí tòfò tàrùn kó máa gbénú gbẹ́wò wá, kí towó tọmọ kó máa yálé, kó máa bá wa gbé, kó máa bá wa jẹun. Ẹ káàárọ̀ o níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa láàárọ̀ yá, kí n káàbọ̀ sórí àkọ́tún ìròyìn àjímọ́ná fún ti ọjọ́ àìkú tòní, ọjọ́ Sunday, ọjọ́ 18 oṣù kínní ọdún 2026. Wẹ́rẹ́wẹ́rẹ́ ọdún yìí wọ́n ti ń lọ mọ́.
Ó ń lọ náà nù.
Igbó lákápínú yà náà abẹ́rẹ́ kéré.
Àbí ẹ̀ gbé kádìjú kálajú, ọjọ́ ọ̀hún èpẹ́ pẹ́, ọjọ́ ọ̀hún èpẹ́ lọ, kọ́lọ́run kó ṣàánú wa.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Àmín o, àmín o.
Ẹ jẹ́ ká máa wọnú kókó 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 náà nítorí àràrà dádúró báyìí ó àrí ọjọ́ mùsùlùkùn báwọn eléèbó ṣe máa ń sọ, no time to check time.
No time to waste time. No time to waste time.
Kò tí ẹ̀ sásìkò láti máa check time ní. Kókó àkọ́kọ́ tí wọ́n mú lọ́dọ̀ tèmi ń bí náà ló jáde láti inú ìwé ìròyìn Vanguard tó sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba o, ẹni lọ ló bọ̀ o, bàbá ti padà sí Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n tẹkọ̀ létí lọ sí Abu Dhabi fún àwọn ẹ̀yìn kí náà ti ń pè ìpàdé tí olókoòwò tí wọ́n ṣe pẹ̀lú ilẹ̀ UAE. Ìwé ìròyìn Vanguard náà ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn àkọ́kọ́ tọwọ́ mi yìí tó ní ṣe pẹ̀lú kókó kínní ọ̀hún ló ti kọ́kọ́ jáde wá o. Ìmáàmù tó dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì sínú mọ́ṣáláṣí rẹ̀ tó gbà wọ́n lọ́wọ́ ìkọlù àti ikú òjijì, bàbá náà ó padà jáde láyé o. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n bu iyì àti ọlá fún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Kọ́lọ́ bá wa gbàgbọ́ bàbá ìgbàgbọ́ ìkú láyé ará gbàǹdà.
Àbí.
Anyway, bí wọ́n ṣe máa ń sọnù pé bó ti wù ká pẹ́ láyé tó, iṣẹ́ rere tá a bá ṣe náà ni ó máa tọ oníkálukú lẹ́yìn. Ẹ̀jẹ̀ àgbáyé ká ṣe rere. Ìwé ìròyìn Punch ibẹ̀ náà ni wọ́n ti máa fa ilé ìjáde sọ pé látàrí ìdìbò ọdún 2027, Ọbásanjọ́ náà ló kọ̀yìn sí Àtíkù. Tẹ́ bá ń gbọ́ kọjú sọ́kọ kọ̀yìn sálẹ̀, ló ti wá rí wípé bàbá wọn wá ran kankan kankan kan ọkọ̀ Kwankwaso àtòbí ni bàbá wá wá báyìí. Iná ni ẹ ń wà tí ẹ ń dùn jí àti ẹ ń pariwo Òbí Kwankwaso 2027 straight. Wọ́n ní bàbá wọ́n ti ń ṣe léyìí o láti rí i pé Tinubu kò wọlé fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde
Nínú ìwé ìròyìn Punch náà lèmi náà rí kókó yìí o. Àwọn ajínigbé wọ́n mú àdínkù bá owó ìtúsílẹ̀ tí wọ́n ń béèrè fún di 50 mílíọ̀nù náírà pẹ̀lú ọ̀kadà mẹ́ta láti tú ọba àti ọmọ rẹ̀ tí wọ́n jí gbé láti tú wọn sílẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ó dọ̀rọ̀ dúnàdúrà nù, kọ́nà wọn kó ṣàánú.
Àmín o.
Àwọn ajínigbé wọ́n ti ń negotiate fúnra wọn báyìí, tí ò bá ti gbà ẹjẹ́ àṣẹ báyìí, kọ́lọ́hún Ọba kó ṣàánú wa ńlẹ̀ wa Nàìjíríà. Ìwé ìròyìn Punch náà ni wọ́n ti mú ìròyìn eléyìí níbi tí àwọn ẹgbẹ́ Ìgbò Ohanaeze Ndigbo tí wọ́n ti ń pàrọwà fún Tinubu pé bàbá, ẹ jẹ́ forí jìn Kánú fáǹfààní tiyín náà ní lórí ọ̀rọ̀ ìdìbò 2027, ẹ dáríjì Kánú o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí kókó yìí o.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ṣe ìlérí wípé gbogbo ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tìbútòrò ìpínlẹ̀ yìí ni wọ́n jẹ mọ̀kúndùn ètò ìṣèjọba àwarawa, kí wọ́n fọkàn balẹ̀. Ìwé ìròyìn Punch ló jù síta.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí kókó eléyìí tó ti ń sọ wípé Wike àti Fubara àwọn náà ni wọ́n ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ àlàáfíà ní ìpínlẹ̀ Rivers, tí àwọn aṣòfin tí wọ́n sì wá ti fi àwọn ọ̀rọ̀ lélẹ̀ pé tí ẹ bá fẹ́ ká yọkùnrin nípò, àwọn nǹkan àti nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe òun náà nílé. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Bá a ṣe ṣe báyìí là á wí, ẹnìkan kì í yin àná ẹ̀ lóde o. Gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ọmọ ilẹ̀ Ìbàdàn, Oríyọmí Hamzat, ó kéde sí ìgboro ayé wípé òun yóò díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Accord lọ́dún 2027. Ìwé ìròyìn Punch ló jù síta.
Abẹ́rẹ́ kéré ojú fóònù ẹ̀, Ọ̀yọ́ ní ń pè ọ́.
Ọ̀yọ́ ń pè ọ́.
Mo bá ń gbọ́ Ọ̀yọ́, wo fóònù ẹ̀.
Ẹ mo ti rí, mo ti rí.
O ti rí fọ́ọ̀nù.
Ẹ Ọ̀yọ́ ń pè.
Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn eléyìí tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, tó sọ pé àwọn agbébọn náà ní wọ́n rán ọlọ́pàá kan lọ sí ọ̀run àjàǹtẹ̀ ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday, tí wọ́n sì jí òṣìṣẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ Chinese gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbègbè bo ni, ìgbà wo ló ṣẹlẹ̀? Tá a bá dàrin kòńkòndó ròyìn, a máa mú wá sétí gbọ̀nyìn.
Àtàríwọ̀ ọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́. Gbogbo ojú tó bá ti rí ilé ayé yóò padà rí ọ̀run alákejì. Omijé ojú mi, gbajúgbajà olórin ẹ̀mí ní Bùnmi Akínlàánú, wọn ó tẹ ní ìtẹ́ ẹ̀yẹ, wọn ó sì fi eérú fi eérú fi erùpẹ̀ fẹ́rùpẹ̀ ní ọjọ́ 21 oṣù kínní tá a wà yí ọdún 2026. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó jùlẹ̀ náà, mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé Bello Matawalle, wọ́n ní àwọn ọmọkùnrin rẹ̀ mẹ́sàn-án àti àwọn ọmọbìnrin rẹ̀ náà ni wọ́n ṣe ìgbéyàwó pọ̀ lọ́jọ́ kan náà. Wọ́n ní tí ò ṣẹlẹ̀ rí kò tí ì ṣẹlẹ̀ náà ni, kò sí tí ò ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ẹ ara mi ìrírí eléyìí o, ọmọkùnrin mẹ́sàn-án àtàwọn obìnrin lọ́jọ́ kan náà ni wọ́n ṣègbéyàwó nílùú Àbújá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀. Bàbá dàrin gbogbo ròyìn, àmọ́ kà á sétí gbọ̀nyìn.
Nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Abíọ́dún pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí Ọ̀ṣọ́bà ni wọ́n fi àmì ẹ̀yẹ oyè ọ̀mọ̀wé wọ́n fi dá wọn lọ́lá o ní fásitì TASUED. Ní ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Nigeria Tribune, àwọn náà wọ́n jù síta.
Ìwé ìròyìn Daily Post ló post eléyìí jáde láàárọ̀ yìí, níbi tí Bọ́lájí Abdullahi ti ń sọ, òun sọ yanya níbi tí ń sọ ní tọ́lẹ̀lá ní fi ní nàka sókè báyìí pé I swear. Ok, kò sọ pé I swear o, ó ní ẹ má jẹ́ àmúra wa ṣeré. Ó ní ẹgbẹ́ òṣèlú ADC kèé sí ọkọ̀ tí Àtíkù ó wàá lò láti wara rẹ̀ lọ sí Aso Rock l'Àbújá. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ láàárọ̀ yìí.
Arákùnrin kan rèé tí wọ́n dóòlà rẹ̀ ní ìlú Ṣakí, ẹni ọdún 37 ni o. Ó kó sínú kànga ni wọ́n sì dóòlà rẹ̀, wọ́n yọ ọ́ jáde o. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Kọ́lọ́hún bó ṣàánú. Ìwé ìròyìn Daily Post náà ló post eléyìí, níbi tí mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò ńlẹ̀ wa sọ pé ẹ̀wù ẹ padà, kò sí ní tó jọ, ìjọba ilẹ̀ Nàìjíríà ò ní sanwó dóòlà kankan fáwọn ajínigbé àti àwọn agbésùnmọ̀mí. Mínísítà fún ètò ààbò Musa iná ló sọ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ti jáde wá o. Ṣe bó kù díẹ̀ kọ́lọ́run kó yọ ni kò ní ní yọ ni. Orí kó àwọn ènìyàn tó tó 260, orí kó wọn yọ níbi ìjàmbá ọkọ̀ ojú òfurufú. Ọkọ̀ bàálù Qatar ó lọ́rí padà, ó sì balẹ̀ kíákíá sí ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Ẹ jẹ́ kí n mẹ́lẹ̀ yìí láti inú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí, níbi tí ọba Fuji Ẹ̀kìn Wàsíù Àyìndé Marshal tó ti sọ wípé ẹ wò ó, ṣe rí tí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yẹn, gbogbo nǹkan tí àwọn ìdílé tó yẹ ọba kàn tí à ń sọ, gbogbo àwọn tí wọ́n fowókọ wọn lẹ̀, ó ní kò sọ̀rọ̀ ńbẹ́ o. Ẹ wò ó, ẹ padà ní ọ̀nà oko èèyàn ń padà à ń bèlè ìtà sí ọ̀nà ẹnu. Wọ́n ní ó sọ pé it is null and void. English èbó ló fi sọ. Àwùjalẹ̀ stool, Wàsíù Àyìndé declares Fusengbuwa's nomination process null. Ó ní ò sọ̀rọ̀ ńbẹ̀, á tún ṣe ni, á dálẹ̀, á tún tò. Ó sì ní kókó tèmi yóò máa fàyọ káyìn láti apá ọ̀dọ̀ mi ń bí láàárọ̀ yìí.
Kókó yìí òun náà ló kẹ́yìn lápá ọ̀dọ̀ tèmi náà níbí o. Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí náà ló ti jáde wá. Ìbà Gani Adams ó jẹ́wọ́ àtìlẹ́yìn rẹ̀ láti ṣàbòbò tìbútòrò ìpínlẹ̀ Yorùbá. Ó sì sọ wípé òun yóò jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó tún máa tẹ̀síwájú. Ìbà Gani Adams ló fi òun náà síta. Ìwé ìròyìn The Sun ló dì í síta.
Gani Adams, ó dàbí ẹni àwọn máa ní Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n rí sọ. Àwọn kókó yìí àti àwọn kókó míì tó bá tún jẹyọ, òun náà láàmú láǹfààní àti gbéyẹ̀wò tí a bá ti dé àárín gbùngbùn ìròyìn láàárọ̀ yìí. Ká máa kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìròyìn àjímúná. Bẹ́ẹ̀ mi ṣe máa ń wí lọ́jọ́ kọjọ́ tó bá ti ká mi má jímúná báyìí, mo máa sọ pé ojúmọ́ tó bá ti bá wa lókè pẹ̀lú àlàáfíà, ojúmọ́ re ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àdùnnú, ojúmọ́ re nù ilé yìí, ojúmọ́ re lọ́dẹ, ojúmọ́ re lọ́nà ṣọ́ọ̀ṣì yìí, àtàwọn tí ń lọ ọ̀nà oko, ojúmọ́ re, ojúmọ́ re lórí ọ̀kadà yìí, ojúmọ́ re lè tajà yìí, níbi gbogbo tí ìròyìn tó bá ka yín mọ́ láàárọ̀ yìí, ojúmọ́ re ni o. Ká sì máa fi tó yín létí pé bẹ́ẹ̀ tí ń fetí ayọ̀ tẹ́ ẹ fi ń gbéyàwó ìròyìn, ẹ lè máa yẹ̀ wá wò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa kétékété báyìí lẹ́ẹ̀rí Yẹmí tóun tó kó sí àti Angeli Gabriel, sorry, Angeli Gabriel funfun lẹyẹ ń sun ni abẹ́rẹ́ kéré Adégbìtẹ́, èèyàn tèmi ni àjọ wà lórí ìròyìn láàárọ̀ yìí ni. Ẹ àmọ́ ká máa kí yín káàbọ̀ ni o, ẹ kú kàlẹ̀ o, ẹ sì ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, lórúkọ ẹnìkejì mi láàárọ̀ yìí.
Ìgbà wo ló tún pa súnà mi dà sí ayé Angeli Gabriel?
Angeli Gabriel, Gabriel ni.
Èmi ò Gabriel o, ǹjẹ́ búrẹ́dì. Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa láàárọ̀ yìí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe yín pẹ̀lẹ́ wípé àtúnkù òní ọjọ́ ìsinmi. À ń ṣe yín pẹ̀lẹ́ wípé ní ọ̀sẹ̀ tuntun tá a dá ṣẹ̀lẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí yóò yààbò fún wa o láṣẹ Ọlọ́run aláwùrábí. A sì ní ràrìn fẹsẹ̀ sí lábẹ́ bó ṣe lè kó mọ oògùn burúkú tàbí ohun ó délé kò délé, ó roko kò dóko, ó toko òròkò dóko òrókòtò, kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa o. Àní sìnrìn, bẹ́ẹ̀ ni wọn ò ní jí wa gbé. À ń kí yín o láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Akúfò àjísòde òní yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀, ire gbogbo yóò sì tó wa lọ́wọ́. Ọlọ́run ọba aláwùrábí yóò fún wa ní ìsinmi kó tó di pé yóò rí agbára wa láṣẹ Ọlọ́run aláwùrábí. Ẹ kú darapọ̀ mọ́ wa ní ojú òpó ayélujára káàkiri orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń wò wá. Ẹ tẹ CFM Òkèhò lórí Facebook, lórí Radio Garden ẹ tẹ CP 9.1 FM, kẹ́ ẹ máa gbọ́ wa, kẹ́ ẹ máa wò wá. Ẹ sì tún lè wò wá o lójú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórí Facebook. Káwọnú kinní ọ̀hún náà ni ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ nú ó wọlé látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọn àbí.
Bẹ́ẹ̀ ni, jẹ́ gba bí wọlé láti apá ọ̀dọ̀ mi bí ìwé ìròyìn Vanguard, ibẹ̀ náà ni wọ́n ti máa fa ìròyìn àkọ́kọ́ yọ lọ́dọ̀ tèmi bí, níbi tí ìròyìn ọ̀hún tó ń sọ fún wa pé bàbá ti padà délé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ẹni lọ ló bọ̀ lẹ́yìn ìgbà tí bàbá tí wọ́n lọ sí ìlú ilẹ̀ Abu Dhabi tí wọ́n ti lọ ṣe àwọn ìpàdé. Ìròyìn sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ní ó padà sílẹ̀ wa Nàìjíríà ní ọjọ́ Sátidé lẹ́yìn ìgbà tí àwọn àti àwọn mínísítà kan tí wọ́n kó sòdí tí wọ́n darapọ̀ mọ́ ìpàdé tí wọ́n pè ní Abu Dhabi Sustainability Week ọlọ́sẹ̀ kan ni wọ́n fi ṣe ní ọdún 2026 yìí. Ní ibi ìpàdé ọ̀hún náà ni ààrẹ ló ti tọwọ́ bọ àwọn ìwé àdéhùn tó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tí ó jẹ́ kí ilẹ̀ wa kó máa ṣe àṣepọ̀ pẹ̀lú ilẹ̀ United Arab Emirates. Wọ́n ní àdéhùn ọ̀hún iná ló wá fojúsùn láti rí i pé ọrọ̀ ajé ilẹ̀ wa Nàìjíríà ó kún gẹ́gẹ́ o, ó sì dúró dáadáa, tá sì lè máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ UAE lórí pé kí a jọ máa ṣòwò papọ̀, ká máa ṣe ìdókòwò papọ̀, kí gbogbo ohun ọrọ̀ ajé àti gbogbo ohun ìmọ̀ ẹ̀rọ, kí gbogbo ẹ̀ kó máa wọnú ara wọn, kó sì tún máa tẹ̀síwọ́ wájú fún ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n sọ pé gbogbo àwọn tí wọ́n sọ yìí náà ló ní í ṣe pẹ̀lú ohun àmúṣagbára, iṣẹ́ òde, iṣẹ́ àgbẹ̀ àti ìwakùsà nílẹ̀ wa àti ohun àmúṣagbára lẹ́ẹ̀kan sí i. Nínú ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ààrẹ Tinubu sọ ò, wọ́n ní pé ilẹ̀ Nàìjíríà náà lẹ́yìn tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ilẹ̀ UAE ilé tí wọ́n pè ní Investopia. Wọ́n sọ wípé Wọ́n tún wá ṣe bí ẹ̀yìn tí wọ́n ń pè ní bó ní sọ ìpàtẹ ọjà ìdókòòwò. Bẹ́ẹ̀ ni tó bá ti di oṣù kejì ọdún yìí tí eléyìí tí ó wáyé ní ìlú Èkó, eléyìí tí ó sọ pé wọ́n fojú sùn láti rí i pé wọ́n fa àwọn olókoòwò kànrìnkànrìn káàkiri àgbáyé, wọ́n fà wọ́n wá ilẹ̀ Nàìjíríà. Ààrẹ Tinubu sọ, wọ́n sọ wípé ṣe rí ìpàdé tí àwọn lọ ṣe yìí, òun náà ní Nàìjíríà ló fojú sùn láti rí wípé wọ́n fa owó kànrìn tó tó bílíọ̀nù lọ́nà 30 owó dọ́là wọlé sílẹ̀ wa Nàìjíríà lọ́dọọdún, tí ó sì tún wá rí wípé gbogbo àwọn nǹkan tá a fi ń ṣe nǹkan àmúṣagbára kì í ṣe nǹkan tí tó ń pa agbègbè lára, eléyìí tí wọ́n pè ní green industrial finance. Wọ́n ní àwọn owó tí ó ṣe pé yóò kò ní ní wá lára, tí ó jẹ́ kí aró tẹ̀ wá pẹ̀sẹ̀, tí ó jẹ́ kí nǹkan àmúṣagbára ńlẹ̀ wa kó yí padà, kó yìí tó wá fẹjú sí i ní ilẹ̀ wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún kò jù bá ń lọ, èmi náà sì fẹ́ fi kún. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Ìmáàmù tó ṣàbòbò àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ó kó wọn sínú mọ́ṣáláṣí rẹ̀, ó sì gbà wọ́n lọ́wọ́ ìkọlù àwọn darandaran nígbà náà lọ́hùn-ún, àwọn adaran tí wọ́n ń darandaran. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti kọrin arò lẹ́yìn Imam Abdullahi Abubakar, ẹni tó jẹ́ ìmáàmù àgbà ìlú kan tí wọ́n pe orúkọ ìlú ọ̀hún ní Nina ní ìjọba ìbílẹ̀ Ladi ní ìpínlẹ̀ Plateau. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá sì gbàgbé, kí n rán yín létí o. Ní ọdún 2018 ní Imam Abubakar ó di gbajúgbajà káàkiri àgbáyé fún ipa ribiribi tó kó láti ṣààbòbò àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó kó wọn pamọ́ sínú mọ́sálásí àti nínú ilé ìgbé rẹ̀ nítorí àwọn ìkọlù kan tí ó wáyé nígbà tí wọ́n ń jà ní ìpínlẹ̀ náà lọ́hùn-ún, wípé ìjà ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n sọ yí pé ó ṣẹlẹ̀ nígbà náà o ní ìpínlẹ̀ Plateau. Bàbá ìmáàmù yìí ló kó àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì sínú ilé ìgbé rẹ̀ àti nínú mọ́sálásí rẹ̀ nígbà tí ìjà ọ̀hún wáyé. Ìmáàmù Abubakar fi àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tó lé ní 162 pamọ́ sínú ilé àti mọ́sálásí rẹ̀ láti dáàbò bò wọ́n lọ́wọ́ àwọn adarandaran tí wọ́n ń fa wàhálà nígbà náà lọ́hùn-ún. Lọ́dún 2019 ní ilẹ̀ Amẹ́ríkà fi àmì ẹ̀yẹ International Religion Freedom Award wọ́n fi dá Imam Abubakar lọ́lá fún ipa ribiribi tó kó àti bó ti ṣàtìlẹ́yìn láti gba àwọn ẹni tí kìí ṣe ẹlẹ́sìn rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ikú òjijì. Lọ́dún 2022, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n tún fojú rinjú pẹ̀lú bàbá yìí, wọ́n sì rí i wípé bàbá yìí ó yẹ lẹ́ni àápọ́nlé tá a tún dá lọ́lá. Orílẹ̀-èdè Nàìjíríà tún fi àmì ẹ̀yẹ wọ́n tún fi dá bàbá yìí lọ́lá. Lọ́jọ́bọ̀ ni ìròyìn jábọ̀ wípé bàbá náà já wàhálẹ̀, ó sì juwọ́ sí ilé ayé wípé ó dìgbà ó ṣe, ó darapọ̀ mọ́ àwọn tọ̀run ní ẹni ọdún 92 nínú àìsàn ráńpẹ́ tí bàbá náà ṣe. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ti kan sáárá sí ìgbé ayé tí bàbá náà gbé. Àtẹ̀jáde náà ló jáde láti ẹnu Báyọ̀ Ọ̀nànúgà lórúkọ ààrẹ. Nínú ọ̀rọ̀ náà ni Báyọ̀ Ọ̀nànúgà ló ti ṣe ní àlàyé wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ìdárò lẹ́yìn àgbà onímọ̀ ẹ̀sìn Islam náà tó tẹrígbàsọ. Àwọn ọmọlẹ́yìn Kristi àwọn náà gbé òṣù bàràbàǹdẹ̀ fún bàbá ọ̀hún, tí wọ́n sì ṣe ní àdúrà yìí pé ikú bàbá náà kò ní jẹ́ àkúfà ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri ìpínlẹ̀ Plateau. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jùlẹ̀ ń jẹ́ kèmí náà kí n sáré lọ gbà mọ́ ọ lọ, kèmí náà mú ìròyìn lè jáde ńbẹ̀, níbi tí ìròyìn ọ̀hún sọ wípé bí ìbò àpapọ̀ ọdún 2027 bó ṣe ń sún mọ́ wọn ní olóyè Ọbásanjọ́ náà ló ti kọ̀yìn sí Àtíkù báyìí, tó sọ wípé ẹ wò ó, bó kẹyọ kan ṣoṣo ìràwọ̀ lójú ọ̀run láti rí i pé alẹ́ ààrẹ Tinubu kúò lórípò, Òbí àti Kwankwaso òun ni òun máa ṣe àtìlẹ́yìn fún wọn. Ní àjọṣepọ̀ tí wọ́n ti ń sọ káàkiri láti ọdún 2023 látàrí ti láàrin ẹni tí ó díje dupò ààrẹ ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, àti ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, Rabiu Kwankwaso, fún tíkẹ́ẹ̀tì àpapọ̀ fún ti ìdìbò ààrẹ.
Lọ́dún 2027, òun náà ló ti wá ń débi kùnkùndún báyìí nígbà tí ìwé ìròyìn Sunday Punch tí ó mọ̀ fi hàn fún gbogbo ayé, ó sọ wípé ṣe rí Òbí àti Kwankwaso, wọn náà ní wọ́n ti parapọ̀ báyìí o, tí wọ́n ti wá fi ìgbìmọ̀ kan lélẹ̀ láti rí pé kinní ọ̀hún ó ṣeé ṣe láti rí i pé wọ́n rí tíkẹ́ẹ̀tì ọ̀hún gbà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Wọ́n ní ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC náà ló sọ ọ́, oníṣẹ́ rí Òbí Kwankwaso, àjọṣepọ̀ wọn, òun náà ló jẹ́ pé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ló ti kọ́kọ́ sọ síta ní ìgbà kan. Gẹ́gẹ́ bí ẹni ọ̀hún bóyá sọ, wọ́n sọ pé Ọbásanjọ́ kì í kàn jẹ́ pé àbá kan buwọ́ lu pé kí Òbí kó padà sínú ẹgbẹ́ òṣèlú ADC nìkan. Ó ti wá rọ ẹni tí ó jẹ́ gómìnà nígbà kan fún ìpínlẹ̀ Anambra láti rí i pé ó ṣe papọ̀ pẹ̀lú Kwankwaso láti rí i pé wọ́n rí tíkẹ́ẹ̀tì ààrẹ àti igbákejì ààrẹ tinú ẹgbẹ́ òṣèlú náà wọ́n rí gbà. Ọbásanjọ́, ẹni tó yẹ pé yanya báyìí iná ló ṣe ìpolongo ìbò fún Òbí lọ́dún 2023, tó sì rí wípé gbogbo àtìlẹ́yìn tó yẹ ń lòún ṣe fún o jákèjádò ilẹ̀ Nàìjíríà, tako ẹni tí ó díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nígbà náà tí í ṣe ààrẹ ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, Bọ́lá Tinubu. Ààrẹ àná, nínú lẹ́tà tí ó kọ tí ó jẹ́ tí wọ́n fi déètì January ọjọ́ 1 oṣù 1 ọdún 2023 sí, ó ní lóòótọ́ kò sí kankan nínú àwọn tí ń díje dupò tí ó jẹ́ èèyàn tó jẹ́ èèyàn mímọ́, ṣùgbọ́n tá a bá ní pé ká máa yẹ̀ wọ́n wò síra wọn, tá a bá ní ká wo ìwà wọn àti máa ṣe bọ wọn, bí wọ́n ṣe ṣe ọkàn akin àti ẹjọ́ ọmọnìyàn tó àti bí wọ́n ṣe ní ìmọ̀ tó, wọ́n ní ẹ wò ó, ká má múra wa ṣeré, ẹnìkan yàtọ̀ láàrin wọn. Ohun tó jọ la fi ń wẹ̀lẹ̀ wọn jápọ̀ jẹ́ kí n jó eléyìí pọ̀ mọ́ níbi tí Bọ́lájí Abdullahi tó ti ń sọ, ó sọ wípé ẹwọ ẹgbẹ́ òṣèlú ADC kìí sí ọkọ̀ tàtíkù tí ó wàá wà lọ sí ilé ààrẹ nílùú Àbújá. Ẹni tí ẹgbẹ́ òṣèlú ADC náà ni wọ́n ti sọ. Alukoro fún ẹgbẹ́ òṣèlú náà, Bọ́lájí Abdullahi, ló sọ, ó sọ pé ṣé ẹ rí ẹgbẹ́ òṣèlú ADC, gbogbo ọmọ Nàìjíríà pátá àti àwọn olóṣèlú kànrìnkànrìn tó fi mọ́ ẹni tí ó ti fìgbà kan rí díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, àti ẹni tó ti fìgbà kan ní jẹ́ mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ ńlẹ̀ wa, Rotimi Amaechi, òun náà láàyè gbà. Ó sọ wípé ṣé ẹ rí ẹnìkan wà lè sọ wípé bóyá òun ló ní ẹgbẹ́ òṣèlú ADC. Abdullahi náà ló sọ àsọyàn yìí nígbà tí ó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ẹtì Friday, níbi tó sọ wípé ẹ wò ó, ṣe é rí, wọ́n sọ wípé ó dàbí ẹni pé ẹgbẹ́ òṣèlú ADC yìí ṣe ni wọ́n ń dọ́gbọ́n sí láti rí pé Àtíkù Abubakar ó rí tíkẹ́ẹ̀tì ààrẹ, ó rí gbà. Ó sọ wípé ṣe rí gbogbo tí wọ́n sọ yìí, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni àṣà tí ò ní kán. Ó ní àwọn tí òye òṣèlú òye tí wọn ò sì mọ bí ẹgbẹ́ òṣèlú náà bí ṣe ń ṣe, àwọn ni wọ́n ń sọ ọ̀rọ̀ fasta bẹ́ẹ̀ káàkiri ní gbòòrò ayé. Ẹjẹ́ àfikún gún bẹ́ẹ̀, ìròyìn ọ̀hún sì gùn sọ́wọ́ wájú mo jòpọ̀ nítorí tó bá jọun la fi ń wéra wọn. Ìwé ìròyìn Punch àti Daily Post ló post méjèèjì jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Kọlọ́run kó gbà wá lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Àwọn ajínigbé wọ́n ti mú àdínkù bá owó ìtúsílẹ̀ tí wọ́n ń béèrè fún o. 50 mílíọ̀nù náírà ni wọ́n ń béèrè fún báyìí pẹ̀lú ọ̀kadà mẹ́ta. Wọ́n ní àwọn ó gbowó ọ̀kadà yìí náà ni o. Èèlò wà ní gbogbo iye rẹ̀ yóò jẹ́? Ẹ máa bá wa kálọ nínú ìwé ìròyìn Punch tó jáde. Àwọn ajínigbé tó jí ọba Simon Ọlánìpẹ̀kun Aníowó ti ìlú ààfin Ìlérè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara àti ọmọ rẹ̀ ọkùnrin tí wọ́n pe orúkọ ọmọ rẹ̀ ọkùnrin ọ̀hún ní Ọláolú. Àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n ti ń béèrè, bẹ́ẹ̀ ni wọ́n ti mú àdínkù bá owó ìtúsílẹ̀ tí wọ́n ń béèrè fún. Wọ́n ní bí àwọn mọ̀lẹ́bí bí wọn ò bá tètè san owó yìí, ó ṣeé ṣe káwọn gbẹ̀mí lọ́rùn kábíyèsí àti ọmọ rẹ̀. Gẹ́gẹ́ bí oníwàásù ìjọ ECOWAS ìlú Ìdọ̀fìn, gẹ́gẹ́ bó ṣe wí, ẹni ọ̀wọ̀ Samuel Ajayi, ó ní kábíyèsí ó pe òun lórí aago nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Ó ṣàlàyé wípé òun ṣàdédé rí kọ́ọ̀lù kan o lórí ẹ̀rọ gàásìmí létí òun, tí òun sì gbé kọ́ọ̀lù ọ̀hún, ló bá di òun kábíyèsí tí wọ́n jí gbé. Wọ́n ní ní kété tí òun gbé kọ́ọ̀lù yìí ni àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n gba ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí wọ́n sì ń bá òun sọ̀rọ̀ wípé àwọn ti mú àdínkù bá owó ìtúsílẹ̀ tí àwọn ń béèrè fún, nítorí wípé ṣáájú ni wọ́n ti kọ́kọ́ béèrè 100 mílíọ̀nù náírà, ṣùgbọ́n báyìí o, 50 mílíọ̀nù náírà ni wọ́n ń béèrè fún pẹ̀lú owó ọ̀kadà tuntun mẹ́ta, owó ọ̀kadà tuntun Kọ̀ọ̀kan ni wọ́n sọ wípé ó jẹ́ mílíọ̀nù méjì méjì, èyí tí àpapọ̀ owó tí wọ́n ń béèrè fún tó jẹ́ mílíọ̀nù 66 náírà. Òjíṣẹ́ Ọlọ́run náà ó sọ wípé àwọn ajínigbé wọ̀nyí wọ́n ń búra fún òun wípé bí àwọn ò bá tètè kó owó ìtúsílẹ̀ yìí wá, ó ṣeé ṣe kí àwọn gba ẹ̀mí lọ́rùn kábíyèsí àti ọmọ rẹ̀. Olùṣọ́ àgùntàn yìí ó wà ń rawọ́ ẹ̀bẹ̀ wípé gbogbo owó tí àwọn ti kó jọ láti ìgbà yìí òun ló jẹ́ mílíọ̀nù 15. Ó ké sí ìjọba ìpínlẹ̀ Kwara wípé kí wọ́n gba àwọn, nítorí àwọn ò gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Kwara mọ́ láti ìgbà tí wọ́n ti jí kábíyèsí àti ọmọ rẹ̀ àgùnbánirọ̀ tí wọ́n jí gbé sá lọ. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀wò níbẹ̀.
Jẹ́ kí n tún mẹ́lẹ̀ náà wá látinú ìwé ìròyìn Punch tó kàdákẹ́hùn, níbi tí ẹgbẹ́ Ohanaeze Ndigbo tí wọ́n ti ń rawọ́ rasẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu, bóyá ìmọ̀ràn ni, bóyá ẹ̀bẹ̀ ni. Wọ́n ní ààrẹ Tinubu yóò dá o kó o foríjìn Kánù fáǹfààní ara rẹ̀ ní o, torí ìdìbò ọdún 2027 tí ń bọ̀ lọ́ọ̀kan tá à ń wò lọ́ọ̀kan yìí. Ẹgbẹ́ ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ fún àpapọ̀ àwọn ọmọ Ìgbò ní ilẹ̀ wa Nàìjíríà, Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro, òun náà ló ti rọ ààrẹ Tinubu o láti rí wípé ẹ wò ó, ẹ jẹ́ foríjìn adarí ẹgbẹ́ òṣèlú, ẹ má bínú, ẹnu mi àgbò, ẹ foríjìn adarí ẹgbẹ́ tí ń jà ìjà àjàgbara fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira ti Biafra, Indigenous People of Biafra, Nnamdi Kanu, gẹ́gẹ́ bí ara akitiyan láti rí wípé bóyá ẹ rí ààyè láti wọlé padà ní ọdún 2027. Ó tún wá ké sí ààrẹ Tinubu láti rí pé gbogbo ìgbésẹ̀ tó yẹ òun náà ní ẹgbẹ́ o láti rí wípé wọ́n pa ẹnu àwọn ẹgbẹ́ òṣèlú alátakò mọ́ tako ìdìbò wọlé fún sáà kejì wọn, tó sọ wípé tí bàbá ọba lè ṣe bẹ́ẹ̀ wò ó, léwu fún gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní láti padà fún sáà kejì. Nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Sunday Punch náà ní Isiguzoro ní ló sọ, ó ní kábàforíjì Kánú, tá a sì dá gbogbo àwọn òfin tẹ́ ẹ fi sílẹ̀ lórí owó orí tẹ́ ẹ dá dúró, tẹ́ ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lórí ẹ̀yìn ìpàdé àpapọ̀ ilẹ̀ wa, National Conference tó wáyé lọ́dún 2014, wọ́n ní yóò jẹ́ kí ilẹ̀ wa kó túbọ̀ dúró dáadáa sí. Ìròyìn ọ̀gùn sọ́wọ́ wájú, ṣùgbọ́n torí àkókò wa, ẹ jẹ́ kí n fi gígùn bẹ̀ ná. Ǹjẹ́ àti ẹ̀wá ní dé ojú ọjà báyìí? Ó dàpọ̀ ní iṣẹ́ tá a fẹ́ jẹ́.
Ẹ̀ á dojú ọjà.
Á padà bọ̀ o. Tá a bá padà dé, àjímúnà ròyìn ó ń tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú. Ẹ kú kalẹ̀. Mo ti ń wo bí mi ò rí anything náà.
Kí nìyẹn?
Èyí tó máa lọ́wọ́ àbí.
Ṣé lórí fóònù? Ah, ìmọ̀ òní ní 19, ah, 18, ok.
Iṣẹ́ tẹ ní after àjímúnà ló máa lọ.
19 kan ń bẹ tí mo ní 19 bọ̀, ó di 19. Mo ní nǹkan tí mo fẹ́ kà ń
Mo mọ̀ pé ọmọ orí pẹ́ jáde.
Ìwé ni mo lọ mú.
Mo wẹjú tó ti yá.
Bẹ́ẹ̀ ni.
Ọdún ní kámẹ́rà wa.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń kí gbogbo wa wípé a kú ọjọ́ ìsinmi tòní. Wọ́n sì ń rán wa létí wípé ẹ jẹ́ ká fi ọwọ́ tó dára ká fi mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera, nítorí ìlera lọ́rọ̀, ìlera lówó, ara líle báyìí ni àá fi ṣohun gbogbo. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n fi ń tó gbogbo àwọn ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé àwọn wà ní ìlú Ìṣẹ́yìn Òrò báyìí báyìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ lo máṣíìnì ìgbàlódé. Máṣíìnì yìí òun ni ó ń báni wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tó ń báni fínra nínú àgọ́ ara, bíi kíkaṣin apá kó máa fani so, kaṣin ẹsẹ̀ kó máa fani so, oríkèéríkèé ara kó máa roni ní gbogbo ìgbà. Wọ́n ní ẹ wá lo máṣíìnì yìí kó bá yín wá ojútùú àti ọ̀nà àbáyọ sí i. Bẹ́ẹ̀ ni egbòogi ìbílẹ̀ ó tún wà tó jẹ́ wípé ẹ ó lò sí àwọn nǹkan tí máṣíìnì yìí tó bá tọ́ka wípé ó ń ṣe yín. Gbogbo ẹ̀yin alára tún tà, ẹ wá kó nǹkan tó ń jáde nílé iṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ bá wọn tà á, kẹ́ ẹ jèrè gọbọi. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń lò ó, ó ń mú yẹ̀ẹ̀sì fún gbogbo wọn torí wípé ó ń ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn. Ìlú Ìṣẹ́yìn ni wọ́n sì wà lónìí yìí. Tó bá di lọ́la ọjọ́ ajé ní Alhaji Àbọ̀lọ́rẹ́ ni wọ́n tún padà sí ìlú Òkè Òò.
Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè O, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní àdúgbò Òlèlè ní ìlú Òkè O. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Àgọ́ Àrẹ, lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370, 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Elizabeth o, báyà kò sí nínú ẹjẹ́ àmọ́ lọ.
Ẹ máa wọlé straight away.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó ń sún sapá wájú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ṣe ìlérí wípé gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò jẹ mùkúndùn ètò ìṣèjọba àwarawa, kí wọ́n fọkàn balẹ̀. Ìwé ìròyìn Punch ó jù síta, bẹ́ẹ̀ ni Daily Post àwọn náà tún post ẹ̀ pẹ̀lú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti fi ọwọ́ ìdánilójú ìṣèjọba tó wà lóde yìí gbáyà fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé mùkúndùn ètò ìjọba àwarawa yóò kárí ilé, bẹ́ẹ̀ ni yóò kárí oko ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí Olúgbọ́n títí Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ní ààfin kábíyèsí Olúgbọ́n títí Orílẹ̀ Ìgbọ́n ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìròyìn, Sulaiman Ọlánrewájú, ló fi ọ̀rọ̀ náà síta. Bẹ́ẹ̀ ni wọ́n ò ní ìrírí ìṣèjọba rere, bẹ́ẹ̀ ẹni tí yóò gba ipò lẹ́yìn òun yóò jẹ́ ẹni tí yóò tún tẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ síwájú. Ṣáájú ni Olúgbọ́n títí Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ti kọ́kọ́ lu gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú ipa ribiribi tí gómìnà ń kó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan àwọn iṣẹ́ àṣeyọrí mánigbàgbé ní tìbútòrò ìpínlẹ̀ yìí. Olúgbọ́n títí Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Mákindé kó má ṣe dáwọ́ àtìlẹ́yìn rẹ̀ dúró fún agbègbè Ògbómọ̀ tó wà níbi tí wọ́n ti ṣàbẹ̀wò sí ọba náà ní Abdulmojid Mọ́gbọ́júbọ́lá, Amòfin Báyọ̀ Lawan, Akínwọlé Akínwálé, Sàká Balógun, pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn orí adé tí wọ́n jọ kọ́wọ́rìn àwọn ní Òǹpẹ̀tù títí ilẹ̀ Ìjẹ̀rù, Ọba Sunday Oyèdìran, àti Arẹsàápa títí Ìrẹsàápa, Ọba Moses Ajíbóyè. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀.
Káàbọ̀ nínú ìwé ìròyìn Vanguard, ó ní wọ́n ti mú ìròyìn eléyìí jáde láàárọ̀ yìí tó ń sọ wípé Wike àti Fubara àná ni a ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan tí wọ́n wà láàfíà sí gbogbo làásìgbò tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, bí àwọn aṣòfin tí wọ́n ti fi ọ̀rọ̀ lélẹ̀ lórí àwọn nǹkan kan àti nǹkan kan tí àwọn fẹ́ kí àwọn lè bá dá ọ̀rọ̀ ti pé à ń yọni nípò padà. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tí pera wọn ní Pandef, bẹ́ẹ̀ ni, kí ni wọ́n ti ń porúkọ ẹgbẹ́ yìí náà? Yes, Pandef, àwọn àgbààgbà ẹgbẹ́ Niger, àwọn àgbààgbà ilẹ̀ Niger Delta, the Pan Niger Delta Elders Forum, tí wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú Wike àti Fubara lórí gbogbo ohun tí wọ́n ó ṣe láti rí i pé àlàáfíà ó padà sí ìpínlẹ̀ náà. Àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn náà ni wọ́n sọ wípé ṣe rí ìgbìmọ̀ ẹlẹ́ni méjì ọ̀hún tó yẹ wípé olóyè Kánú Àgàbí sáànà náà ni wọ́n léwájú wọn, tí wọ́n pè ní Àgàbí Peace Committee, ìgbìmọ̀ alálàáfíà àti Àgàbínú òun náà ní tí wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú Wike làbújá lọ́jọ́ Ọjọ́bọ̀ Thursday tó kọjá, kí wọ́n tó wá ṣèpàdé míì pọ̀ fún wákàtí 3 láàrin pẹ̀lú Wike lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Port Harcourt. Wọ́n ní àwọn ìgbìmọ̀ ọ̀hún òun náà ni wọ́n ti ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ alága fún ìgbìmọ̀ tí májèlébàjẹ́ àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Rivers, olóyè Ferdinand Anabraba, pẹ̀lú ẹni tó yẹ pé ó súnmọ́ mínísítà fún olúlulẹ̀wà Àbújá bíi iṣan ọrùn ni. Wọ́n ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn àgbààgbà láti Igun ti Wike àti ti igun ti Fubara ní àná ọjọ́ Sátidé ní ìlú Port Harcourt. Wọ́n sọ wípé bí àwọn ti ń wòye, wọ́n ní ìpàdé táwọn ṣe yìí, ó ṣeé ṣe kó so èso rere, nítorí pé kó tó di àsìkò yìí, oníkálukú ní ti ń sọ̀rọ̀ jáde, oríṣiríṣi nǹkan náà ti sọ jáde. Ṣùgbọ́n bí àwọn ti ṣèpàdé pọ̀ pẹ̀lú wọn yìí, wọ́n ní ó mú kóríyá bá wọn tí ọkàn wọn sì balẹ̀ wípé ìrètí wà ó wípé ó ṣeé ṣe kóníkálukú kí wọ́n ti ọwọ́ ọmọ wọn bọ́ sọ, kí gbogbo ẹ̀ kó sì rọ̀ pẹ̀sẹ̀, kí àlàáfíà kó padà sí ìpínlẹ̀ Rivers. Wọ́n sọ pé ní ọ̀sẹ̀ tó kọjá náà ni wọ́n fi ìgbìmọ̀ alálàáfíà àti àgàbí ni wọ́n fi lélẹ̀ o, láti rí wípé wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe láti rí wípé àlàáfíà ó padà sí ilẹ̀ ìpínlẹ̀ Rivers, tí wọ́n sọ fún wọn ní ọ̀sẹ̀ 2 láti ṣe gbogbo iṣẹ́ wọn láti rí wípé wọ́n pẹ̀tù sí ọkàn àwọn méjèèjì tí ń tàgbóró gan síra wọn. Wọ́n wá sọ wípé ó dàbí ẹni wípé àwọn aṣòfin wọ́n ti sọ wípé ó nídìí tí wọ́n fi ń bínú sí Fubara, torí wípé wọ́n sọ pé àwọn mẹ́rin tó sọ pé bóyá àwọn ò fẹ́ ṣe kinní ọ̀mọ́, àwọn náà ni wọ́n tún pa ọkàn wọn padà, tí wọ́n sọ wípé ẹ wò ó, yíyọ láàyò Fubara nípò àfi kó lọ ni lílọ lọ́ọ̀lọ́. Wọ́n á sọ wípé àwọn aṣòfin ọ̀hún òun náà ni wọ́n fẹ́ àwọn ìfarajìn tí ó gbọ̀ngbọ́n tó lọ́rìn látọ̀dọ̀ gómìnà, wípé wọ́n fún àwọn ní tíkẹ́ẹ̀tì láti padà sórípò tó bá di ọdún 2027. Ìròyìn ọ̀hún ó sì gùn sọ́wọ́ wájú, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi gígùn bá nítorí àkókò wa. Ìwé ìròyìn Vanguard ló fàyọ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ti jáde wá. Àtàrí wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú. Gbogbo ojú tó bá ti rí ilé ayé yóò padà rí ọ̀run alákejì. Omijé ojú mi, gbajúgbajà olórin ẹ̀mí ní Bùnmi Akínàánú ni wọ́n tẹ́ ní ìtẹ́ ẹ̀yẹ ní ọjọ́ 21 oṣù kínní ọdún 2026. Àwọn mọ̀lẹ́bí àti ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ náà sí ojú òpó ayélujára wípé o ọjọ́ 21 oṣù kínní ọdún 2026 tá a wà yìí ni wọ́n tẹ́ gbajúgbajà olórin ẹ̀mí ní Omijé Ojú Mi Bùnmi Akínàánú, wọ́n tẹ́ ní ìtẹ́ ẹ̀yẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe wà ní ojú òpó ayélujára. Ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ gbajúgbajà olórin ẹ̀mí òun ni ó fi ọ̀rọ̀ náà síta, ìyẹn Aláyọ̀ Melody, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gbajúgbajà olórin ẹ̀mí ni òun ni ó jáde láyé ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 lẹ́yìn àìsàn tó ti ń bá a fínra nípa ẹsẹ̀ tí ó ń dà á láàmú, tó sì jẹ́ wípé ó bẹ̀bẹ̀ àdúrà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ máa gbàdúrà fún mi, ṣùgbọ́n ẹ̀pa kò padà bá oró mọ́. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó, bẹ́ẹ̀ ni ẹlẹ́ran ó padà tú ẹran rọ̀ lọ o. Nínú ọ̀rọ̀ náà ni ẹni tó fi ìkéde àti bí wọ́n ṣe ṣe ètò ìsìnkú rẹ̀ sí ojú ayélujára ló ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ètò yóò gbìnàyà ní ọjọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù kínní, nígbà tí ọ̀kan ọ̀jọ̀kan àwọn olórin ẹ̀mí wọ́n mú kándù lọ́wọ́ tí wọ́n sì tan candle night, tí wọ́n tan kándù láti fi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún o ní déédéé aago 7 alẹ́. Ní kété tí aago 8 bá lù ní àgbáríjọpọ̀ àwọn olórin ẹ̀mí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìdárò lẹ́yìn akọni tó lọ. Ṣebí bí ẹni bá kú, ẹni a sì ṣe ìdárò lẹ́yìn ẹni. Wọ́n ní àyè tí kinní ọ̀hún yóò ti wáyé ní LTV 8 Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Omijé Ojú Mi ni wọ́n sọ yìí pé ó bẹ̀rẹ̀ sí ní kọrin ní ọmọ ọdún 10, tó sì tẹra mọ́ kinní ọ̀hún. Orin tó gbé jáde tó gbé sí gbangba òun ni Omijé Ojú Mi, kó tó di wípé ó padà tẹrígbà sọ. Kọlọ́run kó fi ọ̀run kẹ́ ẹ kó sì foríjì í. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ ò níbẹ̀.
Àmì kọ́lọ́hún sì bá wa rọ àwọn ẹbí tó filẹ̀, kọ́lọ́hún bá wa tù wọ́n nínú, kọ́lọ́hún ṣe kó ọ̀hún lákùúfà. Àwọn tó fi sílẹ̀, kọ́lọ́hún ọba kó má fi wọ́n sílẹ̀, kọ́lọ́hún ọba ó máa wà pẹ̀lú wọn. Ìtura náà mọ́ ti ìyá báyìí kọ́dún ó jìnnà síra.
Àmín o, àmín o.
Ìwé ìròyìn Punch náà ni wọ́n ti mú ìròyìn eléyìí. Ìròyìn ọ̀hún náà fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, tó sọ wípé àwọn agbébọn òun náà ní á yabo iléeṣẹ́ kan ní agbègbè Ògúnmákin, oko ní ibi tí wọ́n ti ń dá oko ní agbègbè Ògúnmákin ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Sunday Punch náà ló wá sọ, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 1 ọ̀sán ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday níbi tí wọ́n pè ní Aqua Treating Company Níbi tí àwọn agbébọn 10 tí wọ́n ya bo ibi tí à ń sọ yìí, tí wọ́n sì wọlé bí ọmọ ológun tó dì hámọ́ra. Wọ́n sọ wípé àwọn aṣèkọlù ọ̀hún òun náà ní wọ́n jí adarí iléeṣẹ́ ọ̀hún gbé, ẹni ọdún 42, Ranjit Pillai, nígbà tí ó ń ṣe àbẹ̀wò sí àwọn nǹkan tí wọ́n gbìn sí oko náà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún múlẹ̀, wọ́n ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká, ló sọ wípé ọlọ́pàá kan náà ló sọ ẹ̀mí rẹ̀ nù nígbà tí ó ń dojú ìjà kọ àwọn agbébọn ọ̀hún. Wọ́n sọ wípé bí ó jẹ́ pé wọ́n fi orúkọ àwọn tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, wọn ò tí ì forúkọ wọn síta. Wọ́n sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí wá àwọn tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n jí gbé, pàápàá jùlọ ọmọ ilẹ̀ òkèèrè tí wọ́n jí gbé ọ̀hún. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Wọ́n sọ wípé Ọláyínká náà ló tún wá sọ wípé kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Fẹ́mi Haruna, náà ló ti pàṣẹ o wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí wá àwọn ajínigbé ọ̀hún, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wo gbogbo ojúgbó, gbogbo ẹsẹ̀ kúkú, kí wọ́n bẹ̀rẹ̀ sí wá wọn, kí wọ́n sì wá wọn. Wọ́n rí i pé ẹni tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n dóòlà rẹ̀. Wọ́n sọ pé bí wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n fi tó àwọn létí náà ni kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti pàṣẹ fún igbákejì kọmíṣánná ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́, tó wà ní àgbọn ti iṣẹ́ ṣíṣe, láti rí wípé gbogbo àwọn tí wọ́n wà ní wípé wọ́n ń dojú kọ àwọn ajínigbé, anti-kidnapping squad àti àwọn òṣìṣẹ́ míì, òun náà ní wọ́n taari síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí wọ gbogbo ojúgbó báyìí láti rí wípé gbogbo àwọn ìfimúfínlẹ̀, gbogbo àwọn ìwádìí tó yẹ, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ láti rí i pé wọ́n dóòlà ẹni tí wọ́n jí gbé ọ̀hún láàyè, tí ọwọ́ òfin tó sì bá gbogbo àwọn tó ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìròyìn ọ̀hún kò jù bá ló wà ní ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn pẹ̀lú Ọ̀ṣọ́bà ni wọ́n fi àmì ẹ̀yẹ oyè ọ̀mọ̀wé ni wọ́n fi dá wọn lọ́lá o ní ilé ẹ̀kọ́ fásitì tó ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ láti kọ́ni. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ni wọ́n fi àmì oyè ọ̀mọ̀wé wọ́n fi dá wọn lọ́lá níbi ètò ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kẹtàdínlógún irú rẹ̀, èyí tí yóò wáyé ní fásitì Tai Solarin, èyí tí wọ́n ti peyamọ́ rẹ̀ sí ọjọ́ 29 oṣù kínní ọdún 2026 tí a wà yìí. Nínú ọ̀rọ̀ náà tí ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí kákọ̀wé kalẹ̀ ní fásitì náà ló ti ọ̀rọ̀ ọ̀hún sí ìgboro ayé, tó sì di dé ọwọ́ àwọn oníwèé ìròyìn Nigeria Tribune, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Ọ̀kẹ́, òun ni ó fi ọ̀rọ̀ náà síta, tó sì ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu àti gómìnà Dàpọ̀ Abíọ́dún pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jẹ́ èèkàn tí wọ́n ń dá ẹ̀rín pa ẹ̀kẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìyàwó ààrẹ Tinubu. Ó jẹ́ ẹlẹ́yinjú àánú tó máa ń jẹ́ kí àwọn obìnrin ọ̀jẹ̀ wẹ́wẹ́ kí wọ́n ní àfojúsùn tó dára ní abẹ́ ètò kan tó pè ní New Era Foundation, láti máa ṣàtìlẹ́yìn fún àwọn ènìyàn, àwọn ọ̀dọ́, àwọn obìnrin kéékèèké àti àwọn ìyálọ́mọ. Fún ìdí èyí, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó májú. Ọ̀pọ̀ ènìyàn ní òwò bíàwà kò dìgbà tá a bá kú ká tó dèrè. Ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ènìyàn tó ṣe pàtàkì láwùjọ kí wọ́n sunwọ̀n nígbà tí wọ́n bá wà láàyè. Ó ní ìdí rèé o tí àwọn fi fẹ́ fi àmì ẹ̀yẹ oyè ọ̀mọ̀wé dá wọn lọ́lá. Ìwé ìròyìn Nigeria Tribune ló tì í jáde, ẹ lọ́mọ kẹyẹ ò níbẹ̀.
Káàbọ̀. Nínú ìwé ìròyìn Daily Post náà ni wọ́n ti fa ìròyìn eléyìí yọ láàárọ̀ yìí, níbi tí ẹni tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wa tó ti ń sọ wípé ilẹ̀ wa Nàìjíríà kò ní san kọ́bọ̀ fún àwọn ajínigbé àti àwọn agbésùnmọ̀mí. Mínísítà fún ètò ààbò nílẹ̀ wa, General Christopher Musa, òun náà ló ti wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà kò ní dúnàádúrà àbí san owó ìdóòlà kankan fún ajínigbé kankan àbí fún agbésùnmọ̀mí. Nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti BBC tí wọ́n gbóhùnsáfẹ́fẹ́ lédè Haúsá, BBC Hausa náà ní Musa náà ló ṣàlàyé ò wípé ṣé ẹ rí àwọn ọmọ ológun tí wọ́n wà lójú iṣẹ́ ìdóòlà, òun náà ló jẹ́ wípé nípa iṣẹ́ ọ̀rìnkìnníwìn ọ̀tẹlẹ̀múyẹ́ àti pé kí wọ́n tètè dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, credible intelligence and rapid response, òun náà ni wọ́n fi ń ṣiṣẹ́. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní àwọn ò wá ní máa fún àwọn agbésùmọ̀mí ní kóríyá kí kóríyá kankan nípa sísan owó ìdóòlà, àti pé kàn ó tún wá máa bu epo sínú omi àlàáfíà ilẹ̀ wa tí ń jó, sínú àlàáfíà ilẹ̀ wa tí ń jó yìyìyì. Ó sọ wípé ìjọba ò ní sanwó kankan láti rí i pé wọ́n dóòlà ẹnikẹ́ni lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Wọ́n sọ wípé àwọn èèyàn fúnra wọn, àwọn náà ní ń sanwó yìí o. Wọ́n sọ pé tí wọ́n bá ti rí i pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé ṣẹlẹ̀, iléeṣẹ́ ológun immediately, lójú ẹsẹ̀, òun náà ni a máa bọ́ sí ẹnu ṣẹlẹ̀ yìí ò sọ́kà. Ó lóun ò fi ara mọ́ ká máa sanwó ìdóòlà, torí pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sanwó ìdóòlà fún ẹnikẹ́ni, àwọn èèyàn tí wọ́n ó tún máa gbé, òun náà ni ó tún bọ̀ máa pọ̀ sí i. Bẹ́ẹ̀ náà ni yóò tún máa wú ọ̀pọ̀lọpọ̀ láti wá torí bọ iṣẹ́ tí ò lérè, iṣẹ́ tí ò da, iṣẹ́ ìjínigbé, iṣẹ́ ìgbésùmọ̀mí yìí. Ó wá tẹnumọ́ o, ó sọ wípé ìjọba kì í san owó kankan o láti rí wípé wọ́n gba àwọn èèyàn kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Sọ wípé àwọn owó tí wọ́n ń san yìí, nígbà tó bá di sísan o, àwọn èèyàn fúnra wọn, òun náà ni wọ́n máa ń san. Ìròyìn ọ̀hún ó gùn sọ wájú, wà níwèé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ó kù díẹ̀ kọ́lọ́run kó yọ ni, kò ní ní yọ ni o. Àwọn òṣìṣẹ́ panápaná ẹ̀ka títí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dóòlà arákùnrin kan ẹni ọdún 37 ní ìlú Ṣakí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Tribune bó ṣe tì í jáde, arákùnrin kan tí wọn ò tí ì fi orúkọ rẹ̀ léde ni wọ́n ti dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ ikú òjijì pẹ̀lú bí arákùnrin ọ̀hún bí wọ́n ṣe sọ yé pé ó kó sínú kànga. Àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí panápaná títí ìlú Ṣakí ni wọ́n gbé ọ̀rọ̀ náà jáde, tí wọ́n sì sọ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ìlú Ṣakí ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ní kété tí ọ̀rọ̀ náà ta sí àwọn létí ni àwọn òṣìṣẹ́ àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n ta mọ́ra, ni wọ́n sì sáré gìlàgìlà lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú irinṣẹ́ tó mú yányán. Wọ́n ní wọ́n kó sínú odò ọ̀hún, wọ́n sì gbé arákùnrin ọ̀hún jáde láàyè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alága àwọn òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi síta, Honourable Moruf Akínwándé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ àwọn wọ́n ṣiṣẹ́ ọ̀hún, Ọlọ́run sì fún wọn ṣe. Ìwé ìròyìn Tribune ló tì í jáde, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post tí mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé látàrí ìdìbò fún sí ipò gómìnà tí ó wáyé lọ́dún 2026, Ògúnbíyì náà ló ti wá fi gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú gbogbo tó wà lọ́wọ́ rẹ̀, ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì ń fojú sun tíkẹ́ẹ̀tì àti lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Sínéètì. Wọ́n ní ẹnìkan tí ó jẹ́ wípé ọmọ oyè ní nínú ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tó yẹ pé òun láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Akin Ògúnbíyì, òun náà ló ti wá fi gbogbo àtìlẹ́yìn rẹ̀ ló ti fi sí ẹ̀yìn ẹni tí ló ti fi sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, tó sọ pé ṣé ẹ rí, tó bá di ọdún 2026 yìí, ti ẹgbẹ́ òṣèlú APC òun ni òun ń ṣe. Ògúnbíyì ló sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé nílùú Òṣogbo nígbà tó ń ṣèpàdé papọ̀ pẹ̀lú àwọn àgbààgbà àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn tí wọ́n ń bá ṣe ìpolongo ìdìbò, tó yẹ pé jákèjádò ìjọba ìbílẹ̀ 30 tó wà nípínlẹ̀ ọ̀hún, òun náà ni wọ́n ti wá ní ọ́fíìsì rẹ̀ tó wà ní Mọdákẹ́kẹ́. Nígbà tí àwọn èèyàn tí wọ́n péjọ ọ̀hún, òun náà ni wọ́n yẹ gbogbo tó ṣẹlẹ̀ wò lórí ọ̀rọ̀ ti ìdìbò abẹ́nú láti mú ọmọ oyè tí ó díje dupò nínú lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí wọ́n ṣe ní oṣù kejìlá ọdún 2025, kí wọ́n sì wo ohun tí ó kàn nínú ìpàdé. Ibi ìpàdé yìí náà ni Ògúnbíyì ló ti wá rọ gbogbo àwọn tí ń ṣe ìpolongo fún pátá àti àwọn alátìlẹ́yìn rẹ̀ jákèjádò tìbútòrò ìpínlẹ̀ náà wípé ẹ wò ó, ẹ jẹ́ kí gbogbo wa ká fi gbànú kan ṣoṣo ká fi sọ̀jà, kí a rí wípé a wà lẹ́yìn ẹni tí ó díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Oyèbámijí. Ó rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láti gba ohun tó ṣẹlẹ̀ níbi ìpàdé ibi ìdìbò abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú APC Kóníkálukú ó sì wá máa wo bí wọ́n ṣe fi agbára àti okun fún ẹ láti rí pé ẹgbẹ́ òṣèlú APC ó jáwé olúborí tó bá di ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2026 tí wọ́n ṣe ìdìbò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn ọ̀hún ó ń tẹ̀ sọ wájú, ṣùgbọ́n jẹ́ kí èmi ò fi gígùn láàrin bẹ̀rùn torí àkókò wa.
Tó nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ìbà Gani Adams ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun kò ní tẹ̀tì láti wá gbogbo ọ̀nà láti ṣààbò bo ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ òun yóò máa jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó máa tẹ̀síwájú. Ìwé ìròyìn The Sun ló de ìròyìn ọ̀hún jáde. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun yóò sa gbogbo ipá òun láti ṣààbò bo ilẹ̀ Yorùbá, òun kò sì ní jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó dì mẹ́rí. Ìbà Gani Adams ni ó fi ọ̀rọ̀ yìí léde láti sàmì àyájọ́ ọdún kẹjọ tó wà lórí àpèrè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun ké sí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi wípé kí wọ́n jẹ́ kí àṣà àti èdè kó jẹ wọ́n lógún, kí àṣà àti èdè wa kó sì má ṣe dì mẹ́rí. Ó ní òun tún gbóṣùbà fún gbogbo àwọn tí wọ́n gbárùkù ti òun nígbà tí òun ti wà lórí àpèrè Ààrẹ Ọ̀nà Kakanfò láti bí ọdún 8 sẹ́yìn. Òun kò ní tẹ̀tì, bẹ́ẹ̀ ni kò ní sú òun, kò ní rẹ òun láti máa wá ìfẹ́, ìṣọ̀kan, ìfẹsẹ̀rinlẹ̀ ètò ààbò ní ti ìbútòrò ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bó ṣe wí. Ìròyìn ọ̀hún gùn o, ìwé ìròyìn The Sun ló dé jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Jẹ́ sáré mú eléyìí wá ní belenja náà sì ni ó jẹ́ ìròyìn tí wọ́n máa kà káyìn lórí ìròyìn àjímúná làárọ̀ yìí, níbi tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní ilẹ̀ òkèèrè, NIDCOM, Nigerian Diaspora Commission, tó ti bu ẹnu àtẹ́lu bí àwọn kan ọmọ Nàìjíríà náà ní o, bí wọ́n ṣe lu èèyàn wọn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Emeka Christian, tí wọ́n lù ú tí wọ́n sì rán lọ sí ọ̀run àpàpàǹdodo ní agbègbè kan tí wọ́n pè ní Pune ní ilẹ̀ India. Christian, ẹni tí wọ́n sọ wípé ṣe ni wọ́n lù ú títí tí ẹ̀mí fi jábọ́ lẹ́nu rẹ̀, tí àwọn Nàìjíríà méjì, Chukwudi Okafor, ọmọ ọdún 31, àti Samuel Eze, tí wọ́n ṣe ikú pa látàrí wípé wọ́n sọ wípé èdè àìyedè kan ló jẹyọ lórí ọ̀rọ̀ ó ṣe ìfẹ́ kò ṣe ìfẹ́. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lọ́jọ́ Sátidé nílùú Àbújá, àjọ NIDCOM, ẹni tí ó jẹ́ alága fún àjọ náà, Àbíkẹ́ Dábírí Erewa, òun náà ló ti wá fi ó ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, tó sọ wípé tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ ohun tí ó bani, ó jẹ́ ohun tó bani ní ọkàn jẹ́, tó sì jẹ́ ohun tí ò mú ọpọlọ dání àbí làákàyè lọ́wọ́ rárá rárá. Nínú àtẹ̀jáde kan, ẹni tí ó jẹ́ adarí fún ọ̀rọ̀ ìròyìn ní àjọ náà tó buwọ́lù, ẹni tí wọ́n pè ní Abdulrahman Balogun, ó sọ wípé àjọ NIDCOM náà ló ti wá rawọ́ rasẹ̀ sí ìjọba ilẹ̀ India láti rí wípé gbogbo ìwádìí tó yẹ òun náà ni wọ́n ṣe o lórí ìṣẹ̀lẹ̀ náà. Àjọ ọ̀hún tún wá rọ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé nílẹ̀ òkèèrè pé ẹ dákun, ẹ jẹ́ á máa fi ti ọmọlúàbí ká máa fi kún ìwà àtìṣe wa, ká sì rí wípé iṣẹ́ rí bó bá ti ń ṣe nílẹ̀ òkèèrè yìí, gbogbo ẹ̀ náà orúkọ Nàìjíríà iná là ń gbé sọ́wọ́ wájú. Ẹ jẹ́ á máa ṣe aṣojú rere fún ilẹ̀ wa Nàìjíríà. Àjọ NIDCOM tún wá tẹnumọ́ o wípé iṣẹ́ rí kò sí bó ṣe fẹ́ rí, ká máa fi ipá àti ìwà ipá ká máa fi mú gbogbo nǹkan, wọ́n ní kò dáa. Ẹ jẹ́ ká wà nírẹ́pọ̀, kí á sì máa bọ̀wọ̀ fún ara wa, ká sì máa ṣe ohun gbogbo nílànà tí òfin tá a bá ti wà nílẹ̀ òkèèrè, bá a wà nílẹ̀ òkèèrè, bá a wà nílẹ̀ Nàìjíríà, ká máa bọ̀wọ̀ fófin. Òun náà ló tọ́. Ìròyìn ọ̀hún gbèsè gùn sọ́wọ́ wájú ìwé ìròyìn Daily Post ni ló post ẹ̀ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Sun, jẹ́ kí n mú ìròyìn yìí wá ní belenja o. Orí kó àwọn arìnrìn-àjò ọkọ̀ òfurufú Qatar, orí kó wọn yọ. Awakọ̀ bàálù ọ̀hún ó lọ́rí padà ṣebí bí ẹrù bá kòkè tó kọlẹ̀, ó tún níbìkan àá gbé sí o. Awakọ̀ bàálù ọ̀hún ó lọ́rí padà sí ìpínlẹ̀ Èkó, ó sì bà ní kíákíá, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun bó ṣe dì í jáde. Ọkọ̀ ojú òfurufú Qatar Tí wọ́n ní ó ní nọ́mbà QR 1406 ni wọ́n sọ wípé ó ń lọ sí Duha. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nínú ọkọ̀ bàálù ọ̀hún òun èyí tó ní ṣe pẹ̀lú kùdìẹ̀kudiẹ, ṣùgbọ́n ní kété tí wọ́n kẹ́fín kínní ọ̀hún, awakọ̀ bàálù yìí ó lọ́rí padà, ó sì lọ bà sí ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àwọn aláṣẹ awakọ̀ bàálù ọ̀hún tí wọ́n fi léde, wọ́n sọ wípé ènìyàn tí bàálù ọ̀hún kó ló tó 260, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n wà láàyè, kí nǹkan kan ò ṣe wọ́n, wọ́n balẹ̀ pẹ̀lú àlàáfíà. Àwọn aláṣẹ wọn wá ti ké sí àwọn tí wọ́n jẹ́ èrò nínú ọkọ̀ bàálù ọ̀hún wípé kí wọ́n má ṣe bínú o, ìgbáyégbádùn àti wíwà lálàáfíà wọn ló jẹ àwọn lógún. Wọ́n padà lọ sí ibi tí wọ́n fẹ́ lọ nígbà tí ohun gbogbo tó bá padà bọ́ sí ojú rẹ̀. Ìwé ìròyìn The Sun ló dì í jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Níbi tá a dé dúró yìí, ká máa gbé súnmọ́ àwọn aráalé kí wọ́n bá wa dá sí àwọn ìròyìn tá a ti kà jáde láàárọ̀ yìí náà ni ò bá lẹ́jọ́ nú. Nọ́mbà tẹ́ pè wá sí òyípadà 07047700064, òun náà ni nọ́mbà tẹ́ láǹfààní láti pè sí láti bá wa dá sí ètò láàárọ̀ yìí. Hello.
Hello, Mr. Ọláyẹmí Oyèlékè.
Yes, sir.
Ẹ kú ojúmọ́ o.
Àti abẹ́rẹ́kẹ́rẹ́, akójúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o.
Yes, sir.
Àlejò lówó láti ìlú Wérelé.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn ADC tó jẹ mọ́ Peter Obi àti Àtíkù. Ìgbàgbàgbà tó figagbága tó fẹ́ jọlọ ṣe yìí kò lè possible, torí ní ìsinyìí Àtíkù ọ̀fẹ́ má ṣaláì ṣe president, Òbí náà sì fẹ́ ṣaláì má ṣaláì kò fẹ́ ṣaláì má ṣe president. Báwo ni ìjà òṣèlú ní wáyé láàrin wọn? Èmi sì ń rọ bàbá Àtíkù pé wọ́n ti dàgbà nínú ẹgbẹ́ yìí, wọ́n ti pẹ́ nínú òṣèlú, ó yẹ kí wọ́n fi àyè lẹ̀ fún ẹnìkan. Kò tún láti pé kí wọ́n ṣe president tẹ̀mí wọn bá ti wà lálàyé àtàlàáfíà. Wọ́n kúkú ti ṣe, wọ́n ti ṣe igbákejì ààrẹ rí. Nàìjíríà ò ní bàjẹ́, máa ń ṣàlà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
07047700064, òun náà ni ojú òpó tẹ́ láǹfààní láti pè sí láti bá wa dá sí ètò láàárọ̀ yìí. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Yes sir, Saheed Ọ̀sẹ́yàwó láti sẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ lórí ọ̀rọ̀ Rivers State àbí wọ́n ti pe igun méjèèjì, ẹ̀rí pọ̀ da báyẹn. Àgbẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ìgbà tí Rivers ń ṣe fíàkẹ́ fíàkẹ́ láti di oṣù mélòó kẹ́ tó dẹ̀ ti ń pẹ̀tù sí kù kíní ikú kejì lẹ́lẹ́mìí pé kó jẹ́ kógun ó sinmi, kógun ó sinmi, torí Rivers State àmú Nàìjíríà ni. Ọlọ́run ò ní jẹ́ kógun ọ̀n tí ẹni tí bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó ti àfẹ́ ti gbogbo Nàìjíríà. Tó bá dẹ̀ ti gbọ́n kálukú ojógun omi kan jógun ó sinmi kí Nàìjíríà lè máa tẹ̀síwájú. God bless Nigeria.
Life.
Saheed Ọ̀sẹ́yàwó láti sẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí. 07047700064, òun náà ni ojú òpó tẹ́ láǹfààní láti pè sí láti bá wa dá sí ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Ojú òpó Facebook wa, Sip FM òkè o, ó sì wà ń bẹ̀ ṣe fún àwọn tí wọ́n bá fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ ọ̀hún náà, 07047700064. Nǹkan kan ló ṣẹlẹ̀, ẹ dákun, ẹ má bínú, mo ṣe àṣẹ̀ṣẹ̀ rí ni pé ó dàbí ẹni pé ojú òpó yẹn ò tọ́, ṣùgbọ́n àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa wọ́n ti bá wa dá sí i. Ẹ lè gbójú àyọ̀kẹ́ wá lójú òpó Facebook báyìí. Hello. Hello, ẹ káàárọ̀. 07047700064, náà ni nọ́mbà tẹ́ láti bá wa dá sí.
Tẹ́ fi bá wa dá sí.
A ti máa ń sọ pé tẹ́ bá fẹ́ pè sórí.
Ẹ káàárọ̀, bí kò ní bàjẹ́ o.
Àmín o.
Àwọn ọjọ́ ìsinmi o.
Yes, sir.
Àdúpẹ́.
Wọ́n ní ọmọ olówó aṣí láti Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ Gani Adams tí wọ́n bá wa sọ yìí, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n á fún aládéhùn ní sí pé àwọn ó ṣe ètò fún wa débi pé security ó ṣe dáadáa ní gbogbo ilẹ̀ Yorùbá. Àrọ̀ wọn tó rà àti ẹ̀fẹ́ tí wọ́n ti pẹ́ ti pẹ́ kí la wá ní Gani, kí la wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ń jíyàn ìgbé, tí wọ́n ṣe gbogbo èyí, kí wọ́n jọ àdéhùn tí wọ́n ṣe, kí wọ́n tẹ̀lé débi pé security wa nílẹ̀ Yorùbá ó tó dédé àpòjọ.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ní ojú òpó ayélujára, Amos Adébáre wọ́n ń kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Káyọ̀dé Kórèdé, àwọn náà wọ́n ń kí wa ní ojú òpó ayélujára.
Yusuf Fọlárànmí YFJ, Ismail Ayuba wọ́n ti kí wa, Shuaib Adéwọlé Ọlábíntán Samson, àwọn náà wọ́n ti kí wa láàárọ̀ yìí. 07047700064, òun náà ní nọ́mbà tẹ́ láǹfààní àti pèsè láti bá wa dá sétò láàárọ̀ yìí. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ pé ètò Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Orúkọ yín àti bọ́lá tí bá wa sọ̀rọ̀ láàárọ̀.
Orúkọ tèmi náà àbíkẹ́ àti àtúrìsí láti òkè sónà láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Yes, sir.
Àti ààrẹ wa mọ́kàbọ̀ sílùú Nàìjíríà, Ọlọ́run àbísẹ̀ sọ wọn.
Àmín.
Àbọ̀ ń pa ọ̀rọ̀ ètò ààbò. À ń tẹ̀wọ́n lájọ yìí káàrẹ̀ wa tó gbìyànjú fún amótó ètò ààbò yìí. Torí bó ní pa ókó tó ń pa ẹja yìí tó ó sọ àmọ̀ Nàìjíríà o. Ọlọ́run jẹ́ sáré ogun eléyìí mọ́ o. Àwọn tí nǹkan sì ṣe lé Ọlọ́run ní kárí eléyìí mọ́ o. Ilé iṣẹ́ tí ìbùkún wa ní bàjẹ́ o.
Àmín o.
Yóò fi lápapọ̀ kò ní bàjẹ́ o.
Ẹ ṣé o.
Kò ní bí gbé o.
Àmín o.
Sọ̀rọ̀ sọ o.
Àmín o.
Orúkọ tèmi ní àbíkẹ́ àti àtúrìsí láti Ṣakí. God bless Nigeria.
Amen. Ẹ ṣé o. Ìtìsí olórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun lójú òpó ayélujára, wọn ń kí wa. Kọ́hìndé Anífowóṣe, àwọn náà wọ́n ń kí wa. Ebenezer Adélọ́wọ̀, wọ́n ti kí wa láàárọ̀ yìí. Nasiru Taofeek, wọ́n ń kí wa. Moshood Báyìílábú, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Agboola láti Ìsẹ́yìn.
Láti lè ṣẹyìn, à ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ bàbá wa Tinubu láti wọ́n sọ pé àwọn lọ fún káwọn ìwọ́n adáṣẹ́ sílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Ṣé àwọn wo, ṣé àwọn tó ń dáṣẹ́lẹ̀ yẹn wọ́n sì wá kọrun kí wọ́n bọ́ ikú tí wọ́n wà á kú sí Nàìjíríà yẹn? Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní.
Ẹ tẹ̀síwájú sà. Ẹ ṣeun.
Wọn bí wọn Wọn
Wọ́n ready. Wọn torí àwọn point yẹn
àwọn nǹkan tí wọ́n fẹ́ sọ wọn
kò parapọ̀, kò wá articulated tó dáadáa. Ẹ ṣeun. Ẹ bá ti tún gbogbo ẹ̀ tẹ́ ti tún un rò dáadáa, ẹ pè wá, á gbé ìpè yín 070477064. Hello.
Ẹ̀rọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri ní sọlá ẹ̀mí ẹkú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ sà o.
Àánú gbàlagbà ọ̀la Oríyọmí ló ń sọ̀rọ̀ láti.
Láti bọ̀.
Ọ̀rọ̀ tí láti orí ilé Oríyọmí ló ń sọ̀rọ̀.
Ok sir.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni bàbá tí wọ́n jí gbé nílọrin, ọba àti ọmọ rẹ̀ yẹn. Kí ìjọba àpapọ̀ náà kí wọ́n dákun kọ́ bá aṣáájú bàbá yẹn kí wọ́n má pa, àtijọba Ìlọrin náà àti ẹlẹ́yinjú àánú Nàìjíríà, kọ́ bá aṣáánú, kọ́ bá dáwó sí owó ìjọba ní àwọn ọgbà kí owó tó dínkù mọ́ pé yẹn làwọn gbà, kí wọ́n dákun wà ní bọ́sọ̀ wọn o. Ẹgbẹ́ ẹlẹ́yinjú àánú, àyìn olówó, ẹ̀yin olówó, ẹ dákun, ẹ bá aṣáánú bàbá yẹn kí wọ́n lè jùlọ àtọmọ rẹ̀.
Ẹ ṣeun. Ohun tí mínísítà fún ètò ààbò tí ń sọ náà ni pé ìjọba kò lọ́wọ́ sí ká máa sanwó dọ́là fáwọn ajínigbé. Níta yìí ń sọ ni pé kí wọ́n tún sanwó yẹn kó tó di kí ìjọba kí wọ́n ṣètò ààbò, kí wọ́n rí i pé wọ́n dóòlà wọn lálàáfíà.
Tó.
Torí tí mínísítà náà sọ ni pé tẹ́ bá ní kẹ́ ẹ máa fún ọ lówó, yóò tún máa wo àwọn kan láti ṣe. Hello.
Àìlọ́, ẹ káàárọ̀, ẹ pé ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Iléeṣẹ́ tí fẹfẹ mọ̀ níbàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ni Saheed Rédíólìkì láti Ṣakí. Nípa ọ̀rọ̀ ìmáàmù, nípa tó ìmáàmù tó ṣaláìsí, ẹ rí i pé ìwọ̀n àwọn èèyàn ń ṣàdúrà fún ìmáàmù yìí dáadáa látàrí iṣẹ́ ribiribi tó ṣe, bó ṣe tó làwọn ọmọ Kírísítẹ́nì ní. Ọmọ tẹ́ ẹ rí bí ọba hàn lónìí ní ọ̀hìn lọ́la, ẹni tí ń wọ Abú náà bí ọba hàn lónìí ní ọ̀hìn lọ́la, ń tẹ́ ẹ rí ìwà rí ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. God bless Nigeria. Orúkọ mi Saheed Rédíólìkì láti Kọ́láwọlé.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ká mọ́ fi ẹ̀sìn bojú ṣiṣẹ́ ẹbú.
Bẹ́ẹ̀ ni
Ká fi ẹ̀sìn ká fi ṣiṣẹ́ eré.
Ká iṣẹ́
Ẹ̀sìn gan ni àwọn ìwà ni àwọn onímọ̀ sọ yé pé Ọlọ́run fi ròyìn ànẹ́bí.
Bẹ́ẹ̀ ni.
Ká mọ́ wò wípé eléyìí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni àbí ẹlẹ́sìn mùsùlùmí ni.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Orúkọ yín àti bẹ̀rẹ̀ sí pè wá sà.
Yóò máa gbèrú sí yín o.
Àmín.
Orúkọ mi ni Àyàndélé Àyìnláde láti ilé Ajílùsíà.
Ńlókè o.
Èmi fẹ́ dá sí ọ̀rọ̀ Gani Adams tó sọ fún mi máa fẹ́ bá a dá sí ètò ààbò yẹn.
Ó yẹ dá sí.
Ọlọ́run rìn wá lọ́wọ́, Ọlọ́run rìn àwọn náà lọ́wọ́.
Àmín.
Láti lè jẹ́ kí ètò ààbò yẹn kó jókòó déédéé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o. Láti ilé ìgbónápè náà Ajílù Ìṣíà.
Ẹ wọ́n láti ṣìà.
Láti Ṣíà ni wọ́n ti bá wa dá sétò. Ẹ ṣeun.
Nílùú òkè o.
Bẹ́ẹ̀ ni. zero 70477064 náà lójú òpó tẹ́ láǹfààní àti pèsè láàárọ̀ yìí.
Ẹ ṣé o.
Hello.
Hello, sir.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Àdúpẹ́.
Ẹ kú àtúnṣe gbogbo, kò ní bàjẹ́ o.
Àmín o.
Èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ yẹn dá bẹ́ẹ̀ ni náà. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ Àtíkù tí wọ́n ń sọ yẹn lóòótọ́, dádì ọ̀mátẹ̀yìn sọ̀rọ̀ láti màyá. Ó yẹ kí bàbá yẹn ó ronú àgbàlagbà ni. Ọjọ́ ti pé lérí ìfẹ́ tí wọ́n ń ṣe, ó yẹ kí wọ́n ronú, kí wọ́n fi ìlú alẹ̀ fún àwọn ọmọ kékeré tí wọ́n ti ṣòwò náà díẹ̀ gẹ́gẹ́ bí ìbíjì kan fẹ́ ṣe yẹn. Ewu.
Ìgbà tí wọ́n ti sọjá ayé bọ̀ láti jẹ́ òyìnbó, ó yẹ káwọn náà ronú kí wọ́n fi sìgọ́lẹ̀. Èkejì tí mo tún fẹ́ dá sí ẹ̀kẹ́ ní ẹ̀ ní ọ̀rọ̀ ibi ajínigbé yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ni, tí wọ́n bá gbé wọn ní kí wọ́n máa ṣe é bẹ́ẹ̀ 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 ni, àwọn ọmọ mi wọ́n tún máa tẹ pamọ́ sí iṣẹ́ yẹn láti máa hùwà yẹn. Wọ́n yẹ kí ìwà yẹn ti pẹ́ parẹ́ lérí Nàìjíríà wa yìí ti pẹ́, wọ́n tún dáná sí, wọ́n tún finá sí, wọ́n wá jẹ́ iṣẹ́ táwọn èèyàn fi ṣe tí wọ́n ní fẹ́ lè wá sí ìkẹtẹ̀ mọ́. Kò dáa rárá rárá, kọ́ lọ́wọ́ gbà wá ni o.
Àmín o.
Ọlọ́run níjà àṣejù o.
Àmín o.
Ọlọ́run wà pẹ̀lú yín o. Iṣẹ́ yín ọmọ àdìyàn wá sí rere, ayọ̀ àti àlàáfíà ni o.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Èrò ọkàn àbájá bá fi hàn wọ́n ní
Ọ̀rọ̀ ọ̀hún panilẹ́rìn.
Bẹ́ẹ̀ ni, bí orin Barrister ni ó ní bọ́lọ́hún ò bá retire mi, n ò ní retire ara mi. Nígbà tí Ọlọ́run ò tí ì retire bàbá Àtìkù. Kí bàbá mọ̀.
Bàbá Àtìkù fẹ́ ṣe ní kàkà kí àkèré mọ́dún bẹ̀.
Tapá ti tan rẹ̀ ní. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Olúbalọ́gbọ́n láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ sà. Ìpè yín náà lágbè kẹ́yìn.
Ètè mi fẹ́ dá sí náà ní pétọ̀ bàbá wa Tinubu àti bàbá wa Adams. So olórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ tó dáa ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà gan fẹ́ ní belief ní ọ̀rọ̀ mọ́. Action ló kù. Kí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ààbò tí wọ́n ń wí. Bàbá wa Tinubu náà kúrò, àwọn ń yà wá lẹ́nu pé ṣé gbogbo owó Nàìjíríà láwàá fi ra epo lọ orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kẹtẹ ni. Ohun tí wọ́n ń bá lọ gan náà kan náà try pé kí nǹkan yẹn ó yọ ọmọ Nàìjíríà ó lè bá nígbàgbọ́ tuntun ẹlòmíì tí bá tún sọ̀rọ̀ ńlá. So God bless Nigeria.
Àmín o. Ẹ ṣé sà o.
Ìpè tí a gbà kányìn ní abala ti
Àjímúná.
Náà láti gbà yẹn. Tá a bá padà dé, a fẹ́ sẹ́mi luwe. Tá a bá padà dé, Àjímúná ìròyìn náà ó ń tẹ̀ sọ́wọ́ wájú, ṣùgbọ́n abala vigilante, abala yìí náà lẹ́tí máa ń láǹfààní àti bá wa pẹ̀ kẹ́lu àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí tẹ́ fẹ́ pa kíyèsí àwọn ìjọba àbá kíyèsí àwọn èèyàn sí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àbí fún ìgbáyégbádùn gbogbo wa ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ kú kàlẹ́ o, à ń padà bọ̀, a fẹ́ sẹ́mi luwe díẹ̀. Tá a bá ti padà dé, abala vigilante òun náà la ó mọ kán lò. Ẹ ṣeun o fún ìfẹ́ tẹ̀ ní sí wa níkànnì sí.
Ẹ sọ yìí pé ẹ rántí tẹ live. Ok.
Mo dẹ̀ switch switch. Ẹ mọ̀ mistake tí mo ṣe ni pé mi ò kì í fẹ́ wo Facebook, màá fẹ́ bọ́ síbi kíní, ṣé OBS àbí kíní
Ẹ OBS.
So wọ́n á ní pé kí n tiẹ̀ báyìí bá parí news pé kí n lọ géèjì àwọn comment àwọn èèyàn o, mo kàn ní go live pé yé.
Ah, ó ti lọ.
Ó dùn mí o.
Ìmọ̀ wà lẹ́yìn gbà.
Ó dùn mí gan torí èmi gan nídìí ẹ̀. Mo kàn switch kìíní látà, mo kàn switch kámẹ́rà lórí eré. Káì.
CFM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Ẹ káàbọ̀ padà, abala fìgìláńtẹ́ náà la kán lù báyìí. Ní abala yìí náà lẹ́láǹfààní àti máa pè wá.
Jìn ọmọ bàbá lẹ́kọ̀ọ́ láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ dákun, arọ gbogbo àwọn security wa ní ìlú Ìsẹ́yìn àtijọba aláyọ̀ state. Wọ́n bá mójútó àwọn tí ń fọ́ ọjọ́ ń jalè káàkiri gbogbo site. Gbogbo site ní ìsàtọ̀ sẹ́ni àtòrí wọn lọ ká wọn mọ́lé. Wọ́n sì kí lọ́sẹ̀ tó lọ́bẹ̀ ni wọ́n lọ ká wọn mọ́lé ni wọ́n kó gbẹrù wọn. Wọ́n lu ẹlòmíì gẹ̀ nígbà tó kọjá àdá tó ń sa. Wọ́n gba sẹ́ẹ̀tì oríṣiríṣi owó wọn. Ìṣe ìdáná àtàlẹ́tù lẹ́yìn ìbẹ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ ni gbogbo site odò mú ní gbogbo site kọ̀ọ̀kẹ́ wọ́n lọ ká wọn mọ́ lọ́sẹ̀ gẹ́. Lẹ́yìn wọ́n mọ̀ sí náà ní tí wọ́n bá ṣiṣẹ́ lọ́sẹ̀ báyìí wọ́n máa jà lágbo kẹ́ lágbo ìjà wọ́n máa kóló lé. Gbogbo ẹ̀wọ̀n ti káàkiri ìjọba wa mójútó. Pé ẹjẹ́ mọ̀ sí náà gẹ́gẹ́ ẹ̀nà ìjọba kò yé wa kọ́ ṣàánú wa àwọn kọ́ńtì wọn. Dákun wọn gbìyànjú o, àmọ́ wọ́n dákun wọn bá gbìyànjú sí kọ́ tẹ̀ tẹ̀ wọ́n. Wọ́n fi wọ́n jófin ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé o, ẹ ṣé o.
A pe àkíyèsí àwọn ẹlẹ́ṣọ́ ilẹ̀ wa, ẹ dákun.
Ẹ̀ṣọ́ ààbò Àwọn Àmọ̀tẹ́kùn.
Àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ẹ dákun, ẹ jọ̀ọ́. Wọ́n ní àdúgbò
Wọ́n lẹ́yìn Sawmill nílùú Ìṣẹ́yìn.
àti Medina Nílùú Ìṣẹ́yìn, àwọn site ibẹ̀, wọ́n ní ṣọwọ́ tí àwọn tí wọ́n máa fọ́ ilé, tí wọ́n máa ṣe àwọn èèyàn ní sùtá.
Àwọn bó bá mo dánlé.
Bẹ́ẹ̀ ni.
Bí ò bá ó dolè.
Ah, ẹ wọ, ẹ dákun, ẹ bá wa mójútó, ẹrù wo ní jẹ́ ló lé o.
Àmín o.
Ẹ ló sọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Báwo ni kí ẹ láti sìn? Ẹ jọ̀ọ́, mo bẹ̀, mo kàn fẹ́ sọ níta iná ọ̀rọ̀ wa ni mo fẹ́ sọ. Fáwọn ìjọba wa, àwọn local government wa, kọ́ bá wa ṣàmójútó gbogbo iwájú hall yẹn. Gbogbo títí àwọn ló tó ń tán jẹ níbi ara hall náà, wọ́n máa dá omi sí gbogbo títí tó bá ń kọjá, gbogbo máa rí pọ́ṣọ̀ pọ́ṣọ̀.
Hall lúwo?
Hall bo?
City Hall ní Ìṣẹ́yìn, City Hall.
City Hall níṣẹ́yìn.
City Hall, yes. Gbogbo àwọn tó ń ta oúnjẹ ń bẹ̀, wọ́n máa da omi gbogbo tí ẹ̀jẹ̀ máa kọjá lọ báyìí ní láàárín ìlú, wọ́n máa da omi síbẹ̀ gbogbo ọ̀nà yẹn. A máa ní gọ́ọ̀mẹ̀ntì tó dá wa fúnra wa náà là ń ba iṣẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe là ń bà á jẹ́. A wá bí àwọn ìjọba wa, local government wa, Honourable Rasaq Fadiran, kán jọ kọ́ bá wa monitor àwọn ìjọba, kọ́ bá wa mójútó gbogbo yẹn. Gbogbo títì yẹn náà lẹ́yìn other side báyìí, àwọn oníọ̀kadà, àwọn tó tajà, wọ́n ti gba gbogbo títì tán. Ọlọ́run má tẹ̀jẹ́ kára ìjà tọ́tò bá ń bọ̀ tí bírèkì mú mọ́ ẹgbẹ́ àdúrà ẹ̀mí tó máa ṣèṣe. Tí gbogbo àwọn ẹ̀kọ́ jọ kọ́ bá wa mójútó, ẹ jọ.
Ní ọ̀sẹ̀ tó lọ, mo láǹfààní láti wà ní ìlú Ìṣẹ́yìn. Gbogbo iwájú City Hall tí ìyá yìí tí wọ́n sọ, kò sí irọ́ níbẹ̀. Omi ìdọ̀tí gbogbo ẹ̀.
Kí aláàdé.
Tẹ́ bá sì wo City Hall yìí, àti inú àti ìta ni wọ́n náwó sí o. Ó rẹwà nínú, ó sì rẹwà níta.
Kí láàdé?
Ṣé ìjọba náà ni ó tún sọ fún wa pé ẹ má dami ìdọ̀tí sí ibi tó jẹ́ nǹkan ìlú, òórùn lóríṣiríṣi, gẹ́gẹ́ bí ìyá yìí ṣe wí? Ẹ jẹ́ àwa ènìyàn ní ìlú Ìṣẹ́yìn àti àwa tí ọ̀rọ̀ kàn, àwa aláṣẹ ìlú, àwọn ọmọ ìgbìmọ̀ ìlú lábẹ́ kábíyèsí Aṣẹ́yìn títí ìlú Ìṣẹ́yìn, ẹ jẹ́ ká mójútó nǹkan tí ìyá yìí wí.
Ohun tó yẹ ni ló yẹ ni o. Ó kọ ọrùn òyà díẹ̀, ó sì yá díẹ̀, ẹni tó fà á lọ́wọ́ ni ò yẹ. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀kú ètò, Ọlọ́run ní jọ́ bàjẹ́ o.
Àmín o.
Ìyá àlẹ́ aláṣọ látọjà aláǹdíṣẹ́.
Ẹ káàárọ̀, ìyá àlẹ́à.
Ọlọ́run ní jọ́ bàjẹ́.
Àmín.
Wọ́n ti sọ̀rọ̀ táwọn yẹn, bó ṣe rí ni wọ́n sọ yẹn. Tí wọ́n ti sọ̀rọ̀ Mọ̀dínà sí ti wá. Wọ́n ti sọ náà lórí yẹn.
Àdúgbò Mọ̀dínà Street lẹ́yìn ń gbé.
Àwọn agbófinró wa.
Ibo lẹ̀yin ń gbé?
Odidi Burglary ni wọ́n ń yọ o. Odidi burglary ni wọ́n ń yọ láti ta. Kódà ọwọ́ fẹ́ẹ́ tẹ̀ kan lóru àná, ní nǹkan bíi 2 òru àná, tá à ń gbáriwo olè olè. Gbogbo ẹ̀yin agbófinró, ẹ dákun, àrọ̀ yẹn abẹ̀yìn. Ẹ dákun, ẹ bá wa mójútó. Táwọn ará àdúgbò náà bá ìṣirí kinní kan, ẹ jẹ́ á máa sọ̀rọ̀. Ká sì fìmọ̀ ṣọ̀kan. Àìrìnpọ̀ níjọmọ ejò ń yà o. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣeun. Kọ́lọ̀ bá mọ̀ ṣe ẹrù wa. Ẹ abẹ́rẹ́ kéré ó sọ̀rọ̀ kan nípa táwọn yẹn pé bí wọ́n ti sọ.
Ẹ bẹ́ẹ̀ ni, ò rí pé ìyá àlẹ́ aláṣọ, àwọn náà tún jẹ́rìí sí i.
Kí ala.
Ìṣẹ́yìn ni ẹni àkọ́kọ́ obìnrin ni wọ́n ti kọ́kọ́ pè wọlé wípé báyìí ni oríṣiríṣi ìdọ̀tí níwájú town hall. Ìgbà tí èmi náà lọ sí ìlú Ìṣẹ́yìn ní ọ̀sẹ̀ tó lọ, mo ṣàkíyèsí pé, ah, báwo ni nǹkan tó jẹ́ nǹkan ìlú tí wọ́n náwó náwó púpọ̀ sí báyìí, táyé wọ́n sì ń dọ̀tí rẹ̀. Ìyá àlẹ́ aláṣọ, àwọn náà ò rí pé àáfàá sọ̀rọ̀.
Ó sì já wọn lára láti tètè bẹnu àtẹ. Ṣèjọba ni wọ́n ń dalẹ̀ síwájú táwọn.
Tó.
Torí Ọlọ́run.
Àbí alága ìjọba ìbílẹ̀ yín ló ń ṣèdọ̀tí síbẹ̀? Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri.
Ẹ káàárọ̀ sà.
Ìtọ́lá ẹ̀mí.
Yes sir.
Ẹ̀rà sà. Oríyọmí ló padà wá láti orí ilé.
À ń gbọ́ yín sà.
Ẹ̀rí lórí ọ̀rọ̀ dọ̀tí, èmi rọ gómìnà wa Ṣèyí Mákindé ni. Wọ́n bá ṣètò environmental gidi tó gbáná dáadáa. Central Mosque kan wà ń wèrè lé ń bí. Ṣọ́ọ̀ṣì Ògo Olúwa kan náà wà ń bẹ̀. Ẹ bá dé àdúgbò yẹn wà láì. Ẹ kódà èèyàn lè jọ́sìn ní ilé ìjọsìn méjèèjì tí mo sọ yìí. Àdẹ̀tí sọ́sọ́sọ́sọ́ àwọn yẹn wá àdẹ̀rẹ́ tí tèdọ̀tí yẹn ju Christian àti Muslim náà lọ. Bọ̀dù gbáyìngbà tí ó síbẹ̀rù náà ló fà á. Tó èmi bẹ́ẹ̀ gbà gómìnà wa, environmental tó dáa ní kí wọ́n bá ṣètò sí Ọ̀yọ́ State. Ọlọ́run ni yóò bàjẹ́ fún ọ, kò ní burú fún ọ o. Iléeṣẹ́ iná òdẹ̀ ní jóná lágbára Ọlọ́run. Ẹ̀ kí wọ́n bá ṣètò yẹn o.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ ìdọ̀tí náà ni à ń tẹnumọ́ látẹ̀ẹ̀kan, kọ́lọ́run bó ṣàánú. Ṣé ìjọba ní wá ń da? A mọ̀ pé iṣẹ́ ìjọba ni láti bá wa kó ìdọ̀tí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá lè palẹ̀ ìdọ̀tí wa mọ́, abẹ́rẹ́ kéré, dákun má bínú pé mo gé mọ́ ọ lẹ́nu, mo ń gbọ́n tó ń sọ.
Nǹkan kan náà là ń jọ ń sọ pé kì í ṣe ìjọba ní ó wàá sọ fún wa pé ká má da ìdọ̀tí sáàrin ìlú. Ojúṣe gbogbo wa ni láti jẹ́ kí ìlú ó dára. Tó o bá gbàgbé, àwọn ènìyàn wa nílùú Ṣakí, wọ́n ní ibi títì oníbejì tó la ọjà Ṣàngó kọjá nílùú Ṣakí, níbi ọ̀nà tí wọ́n ṣe fún àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n máa ń tọ̀ ọ̀hún, pé wọ́n máa ń kó ilẹ̀ síbẹ̀, wọ́n ń dalẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti Ìṣẹ́yìn náà, wọ́n sọ yìí pé ọjà tó wà láàrin ìlú, ọjà ọba, títí tí oníbejì tó là kọjá, níbi tí àwọn ẹlẹ́ṣẹ̀ máa ń tọ̀ ọ̀hún, wọ́n máa ń kó ilẹ̀ síbẹ̀. Ọ̀kan náà wọ́n tún ń sọ yìí pé wọ́n ń ṣe ìdọ̀tí síwájú City Hall, ìyẹn gbọ̀ngàn ńlá ìlú tó jẹ́ pé bí àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ bí wọ́n bá fẹ́ wá, wọn ó dé síbẹ̀. Ó yẹ ká mọ̀ wípé ká ṣe nǹkan tó tó àti èyí tó yẹ. Bó o lá ṣe mọ ta oúnjẹ tàbí ta nǹkan kan ní agbègbè níbi tí àwọn èèyàn ń lọ tí wọ́n ń bọ̀, tá a sì tún mọ ṣe ìdọ̀tí síbẹ̀.
Ohun tó yẹ kó jẹ́ bí ohun àmúyangàn wa fún ìlú, ohun tí báwo lè ìbò ṣe máa ń pe kínní symbol, àpẹẹrẹ ìlú, City Hall, tó yẹ pé gbogbo ará àtà tí wọ́n bá wá sílùú yín, ibẹ̀ ni wọ́n kọ́kọ́ rí pé ìlú wa rèé o.
Ṣe orí èyí tá a tún wí yìí, mo lọ sí ọjà Agbọ́njẹ̀ lánàá. Níbi tá a bá ti fẹ́ wọnú ọjà Agbọ́njẹ̀ òun, níbi ọ̀nà àbáwọlé, tá a bá gba
ibi títì ń
tá a bá gba ibi títì ńlá òun tá a gbà wọlé, àwọn ṣọ́ọ̀bù kan wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ń taṣọ, wọ́n ń ta oríṣiríṣi nǹkan báyìí, wọ́n ń ta kúlíkúlí. Tó o bá gbọ́ òórùn àwọn èèyàn, nǹkan tó ń yà mí lẹ́nu pé ṣé àwọn tán o.
Ó ká mi lára o.
Ó gbẹnu tán o. A sì mọ sọ pé ìjọba ní o, ìjọba ní o, ṣé gbogbo ẹ̀ náà níjọba ó ṣe?
Ṣé tí ọlọ́mọdé ẹ̀yà arógun àjàkálẹ̀ àrùn, tí nǹkan kan burúkú kan bá bẹ́ẹ̀lẹ̀ ládùúgbò yẹn ní ìsìn, ṣó kàn jọba ni?
Tó.
Ṣó kàn jọba àbílẹ̀?
Àwọn ọmọ kékeré wà ń bẹ.
Ọmọ kéékèèké, ọmọ tó yẹ pé ìgbà wo ni mo rọ́mọ kan kó ó kàn mú, ó kàn gba nǹkan lọ́wọ́ rẹ̀ àfi gbàgì lójú ẹnu.
So tí wàá rí bí nǹkan tí mo lọ rà, kí n tó ra nǹkan tí mo lọ rà tán ní àná o, pé mo fẹ́ gun orí machine padà, bẹ́ẹ̀ mo rí ọmọ kékeré kan tó bẹ̀rẹ̀ níbi kọ́tà òun, níbi táwọn èèyàn jókòó sọ́tún jókòó sósì, tó sì ń ṣègbọ̀nsẹ̀.
Àyà.
Ìyá rẹ̀ rí o, gbogbo ẹ̀ sì ń rún tó.
Kíní kan tí mo ṣàkíyèsí nípa ọ̀rọ̀ àwọn abiyamọ àdúgbò yìí, ẹ má bínú o, kì í ṣe pé bóyá mo ní wa nù ni pé àfi bẹ́ẹ̀ bìkítà lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Kò sì jẹ́ nǹkan, ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́. Mo wà nínú ọkọ̀ lánàá, ọmọbìnrin kan gbé ọmọ, ó gbọ́mọ ẹ̀ lọ́wọ́, wọ́n ń jẹ̀kọ́, wọ́n ṣe gbogbo ẹ̀, lọ́mọ yẹn ní fi gbogbo ẹ̀ ìfẹ́ sọ̀rọ̀ kó má di pé wọ́n mú ọmọ pé òun wa náà ni a fi máa dá wa mọ̀. Torí Ọlọ́run, nínú mọ́tò èrò ní lọ́mọ yẹn ní fi gbogbo ẹ̀ ṣe bàlà ní ṣe kinní kan. Anyway, it is well. Ẹ jẹ́ àgbà ìpè ẹyọ kan sí i ká tó máa lórí ètò.
Ká tó máa lọ, bẹ́ẹ̀ ni.
Hello.
Ẹgbẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ pé kò ní bàjẹ́ fún yín o.
Àmín o, àtẹ̀yìn náà o.
Orúkọ tèmi ni Ramoni Hamsat láti ìlú Ìṣẹ́yìn. Ẹ ní gẹ́gẹ́ bí ìtẹ́sọ lóòótọ́ fún àwọn èèyàn sọ bẹ́ẹ̀ ní lóòótọ́. Tó ká má máa ṣe ìgbọ̀nsẹ̀ sára ibi tí wọ́n bá ti ní ọ̀lù yẹn. Tó kọ́ wọn kọ́ kí wọ́n kọ́ wá bá kí wọ́n bá tún yẹn gbogbo ẹ̀yìn, àmọ́ àwọn èèyàn wa gan aburú ni ẹ́ níbi tí nígbà tẹ́lẹ̀ ibi tó da tẹ́wà lọ yàgbẹ́ síbẹ̀.
Ẹ ń ṣègbọ̀nsẹ̀.
Bàbá,
Ìgbọ̀nsẹ̀ tẹ́ ti kọ́kọ́ pè lákọ̀ọ́kọ́ òun náà ló ti dáa.
Ó ká mi lára torí a ní láti já yín kúrò lórí àwọn ọ̀rọ̀ kan wà tí ò lè lọ lórí afẹ́fẹ́. Èyí náà sì ní ìpè tá a mọ̀ gbà kányìn lórí ètò láàárọ̀ yìí, ká máa fàsìkò yìí ká máa fi dágbére fún àwọn aráalé.
Bẹ́ẹ̀ni.
Oníyàn ṣeun o, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ẹ ṣeun, ẹ kú àìbínú. Ibi náà la ó máa rí mọ́ lórí àjímọ́nà ìròyìn fún tàárọ̀ yìí títí di aago 9 tẹ́ ẹ máa pàdé èmi lórí ètò yín, ètò wa Sunday Melodies, níbi tí a ti máa ń gbọ́ oríṣiríṣi orin ẹ̀mí lọ́lọ́kan òjọ̀kan, tá a sì máa yí àwọn òdodo wò látinú ọ̀rọ̀ Ọlọ́run, bí tí a ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run tá a máa fi ṣe ṣírò ìgbésí ayé wa. Ó náà lèmi Ọláyẹmí ọmọ Oyèlékè ni mò ń dágbére fún aláàárọ̀ yìí wípé ire àtàánú nìkan làyè gbà o láti máa tọ̀ wá lẹ́yìn. Mo tún wá ṣàdúrà fún gbogbo abiyamọ ilé ayé yìí pé gbogbo abiyamọ tó ti jìyà lórí ọmọ, Elédùmarè ò mọ̀ ní jẹ́ kẹ́ ẹ jìyà lọ́wọ́ ọmọ. Tí aago 9 Náà ni mò ń dágbére pé káríra láyọ̀ o, ká pàdé níre, ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ náà lẹ́gbọ́n ohun gbogbo ẹ̀yin ènìyàn wa, a mọ rírì yín, bẹ́ẹ̀ la mọ pàtàkì yín. À ń kí yín wípé ẹ dúró tì wá bíi kaṣí ọrùn, iná ò ní tọ́wọ́ yín o, bẹ́ẹ̀ ni àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ á jọ pàdé tó bá di aago 8 sí aago 9 lórí ètò Elétí Ìgbáròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.